Ohun tó mú mi dùnnú ṣẹ̀ṣẹ̀ títẹ̀ mi ni o. Ohun tí mo rí tó pọkàn mi ní gbélé jìnnà o. Nà sáyé mi o. Lébànújẹ́ jìnnà sáyé mi, jẹ́ kí n ra ọ̀dàlẹ̀. Alábọ́rùn, alábọ́rùn, má ta láwìn, má jẹ́ kó pẹ́ nígbà kò ní èèwọ̀. Ọ̀rọ̀ eré ni ọ̀rọ̀ àpárá. Ohun tí mo fẹ́ Elédùà jẹ́ kó tó mi lọ́wọ́. Ohun àrè kò ní lè rí ní lára, má jẹ́ kí mo ṣí o. Kòkò kí n ṣọ̀rẹ́ ara ọ̀tá ara nìbànújẹ́. Lẹ́bànújẹ́ jìnnà sáyé mi o. Jẹ́ kí n rẹ̀ dálẹ̀. Alábọ́rùn, alábọ́rùn, má ta láwìn, má jẹ́ kó pẹ́ nígbà kò ní wọ̀. Ọ̀rọ̀ eré ni ọ̀rọ̀ àpárá. Ogun àkàntì nínú ayé mi ó ti dọ̀rọ̀ ìtàn. Kò kí n ṣọ̀rẹ́ ara ọ̀tá ara làkàntì ń jẹ́. Lákàntì dànù nínú ayé mi o. Ó jẹ́ kí n rẹ̀ dálẹ̀.
Baby, what's the matter? Kí ló ṣe?
Mo lálàá.
Mo lálàá. Irú àlá wo ló lá? Baby, talk to me now.
Ohun tí mo fẹ́ Elédùà jẹ́ kó tó mi lọ́wọ́.
Fọlá! Fọlá, darling.
Are you back?
Yes, I'm back, baby.
So soon?
Yes. Mi náà mọ̀ nǹkan tó ń ṣe mí, but I'm just happy.
Right.
Wo mi náà, ṣé nǹkan kan ò change lára mi?
Mi ò rí nǹkan tó change lára ẹ, bó ṣe kúrò nínú láàárọ̀ ẹ̀ ló ṣe wáyé.
Are you sure? O rí pé lè change.
Ẹ́, ibo ló ti lówó?
Ọlọ́run ló ṣe.
Báwo ló lọ ṣe fún wa?
Okay, I'll tell you how. You see, ṣorí lẹ́yìn.
Ọlọ́run ló ṣe bí ti báwo?
Ọkọ ẹ̀ ló lówó.
Ní sùúrù. What is today's date?
Today is 12th of the month.
Kò tí tó time tó máa gba salary mọ́. Even wọ́n ti ẹ̀wà kó salary ẹ̀ fún ẹ̀ gan-an, kò tó gbogbo èyí tó wà lọ́wọ́ ẹ̀. Ibo ló ti rówó?
Ọlọ́run ló ṣe. Ọ̀nà tọ́lọ́run gbà ṣe ni wàá bí mi léèrè ẹ̀sìn.
Ó dáa, ọ̀nà wo lọ́lọ́run gbà ṣe?
You see, there is this lady, ọ̀rẹ́ mi ni, back in school days. In fact, àjọ ìgbàdúgbò kan náà ni. Mo sọ fún ẹ pé ipò kan sílẹ̀ ní ibi iṣẹ́ wa pé wọ́n fẹ́ gbé ọ̀gá wa tuntun kan wá nǹkan kan. Ìgbà tó wá ní kí gbogbo àwọn staff wa meet ọ̀gá wa tuntun, ó wá jẹ́ ọ̀rẹ́ mi yẹn.
Irọ́ ni o.
Gbogbo wa ṣàwọn wájú ẹ̀, ó meet wa nǹkan kan. Ìgbà táwọn staff yòókù lọ tán, ó kọ́kọ́ rò pé ah, mo mẹ́ni àṣé òun náà ń pò mú mi. Àbáṣà sọ̀rọ̀, ó wá jẹ́ ọ̀rẹ́ mi tàjọ ṣe kékeré. Àwa bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Ṣùgbọ́n kan tó wà lọ́kàn mi as at that time gan ni pé báwo la ṣe fẹ́ ṣe tèmi tóṣù ṣẹ̀ṣẹ̀ oṣù kan ò tí ì dá sí méjì. Ìyàwó mi ńkọ́, ọmọ mi ńkọ́, ṣé mo ti marry? Mo ní mo ti marry. Òun náà ńkọ́, ṣàlàáfíà lówó lálàáfíà ló wà. Ọmọ mi ńkọ́? Wọ́n ní ah, òun fẹ́ meet ọmọ mi, òun fẹ́ meet ọmọ mi, òun wà eager àti ìyàwó mi nǹkan kan. Kó tiẹ̀ tó meet wọn. Kí n gbà lọ ilé òkè fún ìyàwó mi àtọmọ mi.
Irọ́ ni o.
Ẹ nà wọ́n.
So, jẹ́ mi wà náà.
Kéde ni wọ́n náà.
Ọ̀rẹ́ ẹ̀ ló fún ẹ ní owó yìí.
Ẹ fún ìyàwó mi àtọmọ.
Fún èmi àti Tọ́pẹ́.
Ẹ bọ̀ tèmi ló mọ̀ rí.
Ẹ
Èmi ló mọ̀ rí.
Ibi náà èmi ló ní kó fún now, stop now. No, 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 no. This money is much.
No, let me hold it in my hand so we can talk about it.
Wait, We have a lot to attend to.
Yes, I know.
Àwọn gbèsè tá a jẹ sádùúgbò, àwọn ní láti san. Màá wá mú nínú ẹ̀, màá ra àwọn foodstuffs sílé. Màá wá yọ bí i 15,000 kúrò.
Ìyẹn a máa yọ díẹ̀ díẹ̀, a máa fi ṣe títí tó ṣù máa parí.
Èmi baálé ilé ló máa ń sọ yẹn.
Ẹ baálé èmi ni máa keep ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo pẹ́ lọ, mo attend sí kan ni. Ìyàwó mi. Ah! Títí.
My wife Fọláwẹ̀. Fọláwẹ̀, Tèmi ọ̀rẹ́ mi, ọ̀gá mi.
Jọ fi gbogbo kàrámọ̀ yẹn lẹ́jàre. Ah, beautiful. Ẹ̀yin náà ẹ lẹ́wà gan-an. You're very pretty.
Underestimation ni pé Tèmi fine. Tó bá mo ṣe rí nígbà tó wà ní kékeré. Wọ́n máa ń tò síwájú ilé wọn ni.
Abeg, story dé ni ẹ. Ìyàwó mi, ẹ wá jókòó jàre. Jókòó, jókòó. Ẹ wo, nísìnyí tẹ́ ti mọ̀ mí, tẹ́ dẹ̀ ti mọ̀ lé mi, anything tẹ́ bá fẹ́, ẹ má hesitate rárá láti sọ fún mi o. Ẹ kàn gbà wípé it is done. Ṣé wàá dẹ̀ rí ilé mi tẹ́ ń wò yìí? Anytime tẹ́ bá fẹ́ wá, ẹ ní ìdá tí inform mi. Ẹ̀yin kàn ṣáà máa bọ̀, wọ́n á dẹ̀ ṣí gate fún yín. In fact, máa sọ fún mi guard, anytime tó bá ti rí yín, kó kàn máa ṣílẹ̀kùn fún yín ni. Yes.
Hello.
Hi.
Yes. I'm still here.
Ah!
You left me out of the discussion. Kí ló ṣe mí?
We're having a family meeting.
Yeah, mini family meeting. Ṣùgbọ́n ọkùnrin ni ẹ.
Ó ti dá sẹ́ẹ̀.
Oúnjẹ owó ni o.
Àǹtí, ẹ ṣé gan-an, mo dúpẹ́ gan-an, mo really appreciate gbogbo effort yín fún family wa. In fact, gbogbo bẹ́ẹ̀ ṣe ń náwó sí wa pátápátá, Ọlọ́run ò ní gbàgbé ẹ̀yin náà. Gbogbo nǹkan yín tó ń lò kò ní bàjẹ́.
Ẹ wo, Ọlọ́run ló ní gbogbo ọpẹ́, Ọlọ́run ní ká ṣáà máa dúpẹ́ fún. Ṣẹ gbọ́.
Bó tí a bá ṣe ní lórí ọpẹ́ là ń dùn.
Ẹ ti rí yẹn náà sọ, kéèyàn lè rí mi gbà. Ebi àti máa pa yín o.
Ebi tí ẹ ń pa yín. Ebi pa mí débi.
Ẹ ìyàwó mi, ẹ jẹ́ ká lọ sí kitchen sí, ká lọ sí oúnjẹ fọ́kọ yín. Ṣẹ gbọ́, ó yá, ẹ máa bọ̀. Oh, yeah, yeah, jàre. Títí, see you soon, okay?
Okay. All right.
Alábọ́rùn, alábọ́rùn, má ta láwìn, má jẹ́ kó pẹ́ nígbà kò ní èèwọ̀ ọ̀rọ̀ yìí.
Títí, rárá o, ebi tí ìgbà rárá, onílé ara mi ni. Ah, èyí ọkùnrin lọ́rùn.
I'm in control.
Lọ́rùn.
Give it to me. I'm in control. See, I can do you right here, right now.
Back to sender.
I can do you here. I can do you here.
Ah, stop, stop it. Stop.
Sọ pé kí n jọ.
Oh yeah, stop, stop, stop it. Aunty. Ah, mo ṣe bọ̀bọ̀ yẹn fà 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 yẹ. Ah, mo ṣe kí ló tó sign láti jọ yìí?
Wọ́n láti sign ẹ̀.
Mo láti sign it now. It has to be signed. I don't mean to. Ṣé ìfọwọ́ mo tẹ̀wé ẹ̀ máa sáà?
Aunty.
Ah, ìyàwó mi.
Mo rí salt.
Salt wà ní kitchen bẹ́ẹ̀.
Ah, mo ti check gbogbo àwọn drawers ẹ̀ mi rí.
No, ó wà ní cabinet. Ẹ jẹ́ wọ́n á gbé mi fún yín.
Okay.
Títí mo ń bọ̀ jàre.
Bọ̀ kò tó.
Láti ṣe kọ́ bá
No, ẹ bọ̀ kò tó bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀.
Kí ni?
No, ìwọ náà lè gbọ́ sí nǹkan tí a sọ.
Ó yá. Kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Ah, Aunty Temi, ẹ wo, you are truly a God sent. Ẹ wo, iṣẹ́ yín báyìí kò ní díṣẹ́ lágbára Ọlọ́run.
Àmín o.
Àmín, àmín.
Èṣù bí èèyàn, èèyàn bí èṣù kò ní yà sáàárín èèyàn àtọ̀rẹ́ yín o.
Ah, àmín lórúkọ Jésù.
Tá bá wá rí ẹnikẹ́ni tó fẹ́ dènà friendship yín, Ọlọ́run máa dènà ayé ẹ̀ ni.
Àmín o.
Ẹ̀yin náà ò ní ráhùn owó.
Àmín o, àmín.
Ẹ ní ráhùn owó.
Àmín.
Ẹ ní wọ́wọ́ tì.
Àmín.
Gbogbo nǹkan yín báyìí Ọlọ́run máa ṣe nírọ̀rùn ni.
Àmín.
Ṣé rí bínú mi ṣe ń dùn bí mo ṣe ń ṣe àdúrà ẹ̀ fún yín báyìí? Gbogbo nǹkan tẹ́ ń béèrè lọ́wọ́ Ọlọ́run pátápátá ó máa wá sí ìmúṣẹ.
Àmín.
Gbogbo ẹnikẹ́ni tó bá ní pé òun fẹ́ dá ìjà sílẹ̀ láàárín àwa àti ẹ̀yin, ẹ wò, ilé ayé ni ẹ máa dàrú ni.
Àmín lórúkọ Jésù. Àmín, àmín.
I still want to talk to her. I still want to talk to her. I still want to talk to her.
Ẹ ṣé gan-an. I'm so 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 grateful.
Ìyá, ẹ ṣé, mo dúpẹ́ ìyàwó mi. Ẹ ṣé, kò sí wàhálà. Ọlọ́run á gbà fún wa. Ayé ò ní tú wa. Ayé ò ní rí wa mú. Àjọlẹ̀pọ̀ ni. All right then. Ó dàbọ̀. Ah. Àjọlẹ̀pọ̀ ni o.
Baby, I wonder what I will ever do without you. Are you sure? I love you so much.
Kọ́ ṣẹlẹ̀ lọ́fíìsì wa ni. Ó dẹ̀ di ẹjọ́ gan tá a argue tí gbogbo ọ́fíìsì ń dún.
Kí ló lè
Bàbá kan máa múlẹ̀ fún wa ni. Ló bá ní ẹ òun rí ilé kan, èèyàn máa parking, ò ní ra nǹkan kan, aṣọ ẹnìkan, just your clothing nìkan ló máa mú wọbẹ̀. Mo ní à ní at this age lèèyàn parúrọ̀ wèrè báyìí, bó bá jiyàn o, argue títí títí òun wá fẹ́ máa lé ní ọ́fíìsì. Èèyàn ṣe máa parúrọ̀ wèrè bẹ́ẹ̀ yẹn wípé èèyàn máa kó sílé kan.
Why you talking like this? Ah, ó wà náà.
Nǹkan ṣe ṣébi.
Ó dẹ̀ ń embarrass mi pẹ̀lú nǹkan tó ń sọ.
Kò lè sí mi.
Ó fẹ́ sọ fún mi pé ó mọ̀ pé nǹkan kan wà tó ń pè ní parking.
Ẹ mo gbọ́ parking rí náà, parking tó dẹ̀ wà, wọ́n á ti fẹ́ ṣe mítà sí i, òní ní láti kùn ún, wọ́n á fẹ́ ṣe àwọn nǹkan omi máa máa yọ ẹ̀wá dẹ̀ parking.
Ọkàn kò yẹ kó mi yọ ọ́nù ẹ̀. Parking, ó mì pé everything ti wà bẹ́ẹ̀, even kitchen utensils. Aṣọ ẹnìkan tó fẹ́ wọ̀ ló máa mú wọlé.
It's not true. How is that even possible? Wàá kó lọ lé èèyàn kan, ilé tó kọ́, ẹni yẹn tó máa ra gbogbo nǹkan ara ga. Ok, tẹlifíṣàn máa bẹ̀.
Kò yẹ kó síbẹ̀, tébùlù wà bẹ̀. Ọ̀rẹ́ mi tó wà ní Lẹ́kì, báwo nílé ẹ̀ ṣe rí? Ṣe bí parking ni? Aṣọ wọn nìkan wọ́n tiẹ̀ mú wọlé náà. Ah,
Ọ̀rẹ́ lè má sọ fún ẹ pé àga táwọn kó wọlé àwọn rà á, ló lè má sọ yẹn náà.
Why are you talking like this? Ṣé situation wa ló wà fà tó fi sọ̀rọ̀?
Nǹkan ṣe.
Ah, ó dẹ̀ sọ̀rọ̀ bí ọmọ bá lè.
Nǹkan ṣe, nǹkan ṣe. Stop jọ. Ah, but how is that even possible? Tí ọkọ kò délé kan kó dé máa ra nǹkan kan bẹ̀.
Nítorí pé ìwọ o current, o mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ministry ni.
Èmi ò rí rí o, èmi mo rí rí o.
Ká ló lọ́n ṣòwò fáwa náà táwọn ará kan ṣèbí wà á ti rí pé òkè bí parking ṣe máa ń rí lélẹ̀ báyìí ni òkè ṣe rí. Àwọn ọ̀rẹ́ ẹ̀ tó máa rí ní ministry tó gun big big cars yẹn, ṣó rò pé salary yín lọ́dúró tí tó fi ń ra big cars yẹn?
Ẹlòmíì ò ní salary, bàbá ẹ̀ nílẹ̀ náà.
Ilẹ̀ òṣìwé ló nílẹ̀? Ṣé ilẹ̀ yẹn náà ló máa fi ra mọ́tò? Ilẹ̀ yẹn ló máa fi maintain ní family ẹ̀? Ẹ ìwọ àní kí wọ́n náà já rẹ̀ káàtì ẹ̀rọ owó kan náà táwa náà bá rí owó bí àwa náà máa lọ gbé parking kan ìtí òfin sọ̀rọ̀ bí ẹni pé o ò tiẹ̀ gbọ́ nǹkan tó jọ bẹ́ẹ̀ tó gbọ́ rí yẹn.
Ọlọ́run, èmi náà fẹ́ parking o, tá máa kó sí tàbí tá máa kọ́, tá máa fáwọn èèyàn káwọn náà ṣe parking bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ ara o, mo fẹ́ fa gbòòrò.
Ó fọ́ ni, ta ló rẹ́sẹ̀ wèrè tí ò bù ṣòwò? Ṣé inú owó tí ò pé ₦30,000 tó ń gbà lóṣù pẹ̀lú gbogbo gbèsè táyé káàkiri àdúgbò ṣó la fẹ́ fi ṣe parking
You sounding very daring. So nǹkan tó ń sọ ń sìn ni pé anything tó bá lè dowó kí n ṣe.
Ó tún sọ ni ká ló ní owó yẹn easy àti rí ni àwọn ọ̀rẹ́ náà á ti fà á mọ́ra pé ah, ibi tá a ti ń rí lélẹ̀ wọn náà, ah, ìwọ náà máa fa gbùrù ni. Yes, máa fa gbùrù ni. Tó bá fẹ́ gbé ní parking, wàá fa gbùrù, wàá ṣiṣẹ́ kárakára, wàá fi lówó àìníjókòó sí salary tí ó kọ ₦30,000. Tí o ti gbọ́.
Fọláwẹ̀, for you and Tope our child. Tí mo máa ń rí gbòòrò lọ́fà.
Eh? Are you sure? Ọmọ tálíkà.
Ṣèlú.
What?
Tèmi ní kémi àti ẹ̀ka yọjú sọ̀rọ̀ lọ́la. Ọ̀la been weekend, but nǹkan tó fẹ́ rí wa fún kò sọ fún mi ni o.
Ṣé ìṣèkò ti ṣẹ̀wọ̀n ṣá?
Ìyẹn ṣe tèmi. Tèmi tó yẹ pé tí bá gba ojú ọmọ máa rẹ́rìn.
Wọ́n sì gbá lójú.
Mi ò lè gbá lójú. Tó bá gbọ́ nǹkan tó sọ yìí.
Torí Ọlọ́run má ṣẹ̀wọ̀n o. Ah, ebi máa pa.
Mi ò lè ṣe. Ah, ṣáà ṣiṣẹ́ kí n tó mọ̀ ọ́ rí ni.
Pẹ̀lú gbogbo gbèsè tó jẹ káàkiri àdúgbò, ṣé mo lè jáde lé ní if not for her? Jẹ́ gbọ́, ah, má ṣẹ̀wọ̀n.
You like my watch?
It's lovely. You know?
Sweetie, ibi tí mo láwọn ẹ̀. Okay. Bóyá àwa bá ẹnì kankan, but few days ago, èmi àti ẹ̀ ń sọ̀rọ̀ parking, right? So, here we are. This is the parking tí mo mú wá. Kó wá wò.
Ṣé lè jọ parking?
Oríṣi parking méjì ló wà. Parking tí wọ́n rà bẹ́ẹ̀ tàbí tó kọ́ bẹ́ẹ̀ everything wà ní àti parking tẹ́nìkan ṣẹ̀ṣẹ̀ kúrò ń bẹ̀ tó yẹ pé àwọn upholstery tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ náà lẹ́yìn tó ṣẹ̀kù síbẹ̀ máa lọ. So irú parking yẹn láwa yìí. Ẹ̀dínú létò ń wò ní tèmi ti kúrò. Ó dẹ̀ ti fi ilé yẹn jíǹkí èmi àti Tọ́pẹ́.
Ibo ló ti fẹ́ rówó ilé ìsìn?
Èló ló gbà?
Come here. Come on, baby. Come. Folawe, the love of my life, my angel, my heartthrob, everything that I have in my world.
Kí ló fẹ́ sọ?
Inú ilé tó wà ń bẹ̀ yìí, Tẹ́mi ṣe ìwé ilé yìí lórúkọ èmi àti Tọ́pẹ́ ọmọ wa. So, àwa la nílé yìí sí. Pàkì ní sí. It's ours now, baby.
Olúwa máa ṣe
Olúwa ṣe o, Olúwa ṣe o.
Olúwa máa ṣe o.
Lágbára rẹ̀ ṣe o.
Abọ́lọ́wọ́ bàbá yìí. Bàbá yìí àti ẹ̀yẹ dẹrù wá síta. Ah, Olúwa máa ṣe o.
Ṣé mo ń rò lọ́pọ̀lọpọ̀ gbà pé kí ni mo lè ever ṣe láti fi dúpẹ́ lọ́wọ́ ọmọdé? I don't know.
Ah, ṣé o mọ̀, it's good to be good.
Ohun tó mú mi dùnnú ṣẹ̀ṣẹ̀ títẹ̀ mi ni o. Ohun tí mo rí tó pọkàn mi ní gbélé jìnnà o. Ìdùnnú láyò ọkàn, ìbànújẹ́ ọ̀tá ọkàn ni. Lébànújẹ́ jìnnà sáyé mi o. Lébànújẹ́ jìnnà sáyé mi, jẹ́ kí n ra ọ̀dàlẹ̀. Alábọ́rùn, alábọ́rùn, má ta láwìn, má jẹ́ kó pẹ́ nígbà kò ní lè wọ̀. Ọ̀rọ̀ eré ni ọ̀rọ̀ àpárá. Ohun tí mo fẹ́ Elédùà jẹ́ kó tó mi lọ́wọ́. Ohun àrè kò ní lè rí ní lára, má jẹ́ kí mo ṣí o. Kòkò kí n ṣọ̀rẹ́ ara ọ̀tá ara lè bànú jẹ́. Lẹ́bàánú jẹ́ jìnnà sáyé mi o.
Hello. Can you put this together? All right, thank you. Kí ló ń wò? Oh, serious? Ó fẹ́ ra nǹkan. Card wà lọ́wọ́. No, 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 no. I'm telling you, tó bá fẹ́ ra nǹkan sí ilẹ̀ ẹ̀rẹ́ wà sí. Ah, you too. Without ourselves. How can we go alone?
Yeah, I think they are costly. Ẹ̀yin ò kí fún wọn discount.
All right, thank you very much. Yeah, you're welcome. You have a wonderful day.
All right, bye-bye.
Alábọ́rùn, alábọ́rùn, má ta láwìn, má jẹ́ kó pẹ́ nígbà kò ní wọ̀. Ọ̀rọ̀ eré ni ọ̀rọ̀ àpárá. Ogun àkàntì nínú ayé mi ó ti dọ̀rọ̀ ìtàn. Kò kí n ṣọ̀rẹ́ ara ọ̀tá ara làkàntì jẹ́. Lákàntì dànù nínú ayé mi o. Ó jẹ́ kí n ráyọ̀ dálẹ̀. Alábọ́.
Ó ní hair product kan tí màá sọ fún Aunty Mariam, ọmọ àǹtí mi tó wà ní Jersey yẹn.
Yeah.
Màá ní kó bá mi send it sí ẹ.
Really?
Tó bá lò sórí mi, á tún wà softer.
Ẹ èmi kọ́, ó mọ ọkàn, ó mọ wàhálà tí mo ti fi irun yẹn ṣe ń gbèsè ayé mi kí n tó pàdé.
Really?
Irun yẹn ti jẹyà gan ni.
Yeah, tell me about it.
Ah, you don't want to hear the story. Ṣé orí kiri kan wá tó mọ̀? Sórí torí pé mo ti sọ fún Fọláwẹ̀ pé èmi àti ẹ ti mọra láti kékeré. Mo ní láti jẹ́ kí irọ́ tí mo pa yẹn stick sórí mi kó lè dàbí òótọ́. Bọ̀ tó bá mọ nǹkan tí mo ti ṣe gbà kékeré mi. Ah, it was very rough. Really.
Really?
Baby, you know, I can never have enough of you.
Same here, darling. You're the best.
Are you sure?
You're the sweetest.
I love you, Angel.
I love you too, baby.
Mo wish kó yẹ pé mo ní lọ sùn lé lálẹ́ ìṣá.
Ìyẹn máa le o.
Mo mọ.
We have an obstacle, you know that.
Wait.
Kí ló tún fẹ́ máa manufacture láti brain ẹ̀?
No, mo ń ṣe calculation kan bóyá ó máa. Where's your phone?
Ó ti fún mi sí ẹ.
Now you call my wife.
Kí n pè ìyàwó ẹ̀?
Pè.
Kí ni kí n sọ fún tí bá pè?
Ṣáà tí ẹ pè náà. Ṣorí nǹkan tí mò ń try àti hùn tó bá máa work, Ọlọ́run ní jẹ́ kó gbé. Ṣùgbọ́n tó bá ti gbé, kíní ẹ̀ ò lè ṣiṣẹ́ ní ẹ̀ sọ ìkọlà.
Tó bá lọ gbé ńkọ́, kí ni màá sọ? Màá gbé sí speaker o.
Go ahead.
To copy this tune, press 1.
Orúkọ Jésù, aṣọ ogun lára ẹ̀ kó gbiná sọ, olórí ogun ayé ẹ̀ kó fi ayé lẹ̀. Ṣètì lára ẹ̀ kó parẹ́, àmì àgbọ́ lára rẹ̀ kó gbiná sọnù, ogun ayé.
Kò gbé now, tó tún gbé. Go ahead, come on.
To copy this tune, press 1.
Má sọ̀rọ̀.
Orúkọ Jésù, aṣọ ogun lára ẹ̀ kó gbiná sọnù.
Tó bá gbé this time, kó pa. No, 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 tó bá ti gbé this time, kó pa ni. Kò lè ever gbé.
Àmì àgbọ́ lára rẹ̀ kó gbiná sọnù. Dánilóró tí ń nà nípa sún òjijì lójú oorun, lójú àlá, kó ṣubú lójú ìjà, gbogbo ẹ̀dá tó tilẹ̀kùn máa ṣe yọrí ẹ̀.
Now cut it.
Kò máa gbé.
Just leave your phone, jẹ́ máa sọ̀rọ̀ wá lọ. Sọ̀rọ̀ ọ̀rọ̀
Tí mo ìyàwó ẹ̀ jù. Kò lè gbé náà.
Wait, wait, no, look at me, Sidi. Just, hey.
Ah, mo miss ẹ ṣá. Why is this auntie calling me? Why is she calling me?
Àbí àwọn ọ̀pẹ.
Don't pick it. Don't pick it.
Ó ṣe pè mí tó ń sè.
No, just wait up.
Tí ṣé kò ní ọmọ wonder pé wáyé tí mi ṣe gbé call.
You don't trust me.
Kí ló ṣẹlẹ̀?
Ó máa tún tún ẹgbẹ́ lẹ́ẹ̀kan sí. Do not pick.
Ah, ó ti tún ń pè é.
Mo sọ fún ẹ pé máa pè é, ṣá relax. Má gbé, má gbé o.
Kí má gbé.
Filẹ̀, fi fóònù yẹn sẹ́yìn yẹn. Filẹ̀, filẹ̀, filẹ̀ kó máa ring. Now máa drop fóònù tèmi ń sìn, ó dẹ̀ máa pè mí. And I'm counting few seconds. And I'm gonna leave it here. I am the master.
Let me get ready.
Hello. Hello, honey.
Hello, darling. Báwo ni? Níbo lo wà?
Ẹ̀rọ wà lọ́fíìsì.
Àǹtí Tẹ́mi ń pè mí. Mo miss call wọn lẹ́ẹ̀mejì, mo dẹ̀ ti ń pè wọ́n padà, wọn ò pick call wọn. Ṣé kò sí?
Ẹ pé padà náà. Ó ti pè. Ẹ ok, fún mi ní few seconds, màá pè, màá get back sí ẹ.
Alright, jọ̀ọ́ nítorí Ọlọ́run. As soon as tó bá ti reach wọn báyìí, get back sí mi. I'm just worried, please. Alright, thank you.
Ó ní ẹ. So, ó tún ṣe kù díẹ̀. Tó bá ṣe díẹ̀ ń sìn, máa pè padà. Yeah, just watch me, okay?
Alábọ́rùn, alábọ́rùn, mátàlá má jẹ́ kó pẹ́ nígbà kò ní lè wọ̀. Ọ̀rọ̀ eré ni ọ̀rọ̀ àpárá.
Kí ló ṣẹlẹ̀? Hello, darling.
Hello, baby.
Báwo ni?
Nǹkan máa ń ṣẹlẹ̀ màá ní.
Kí ló ṣe wọ́n?
Ọkọ ló máa ṣẹ́yìn ni o. Mo rò pé time tí tèmi ń pè é lẹ́ǹkan yẹn, ó need help seriously.
Eh?
Yeah, she is very sick.
Very ill. Ọtí ẹ̀ tí ó gbé lọ sí kinní sìn, wọ́n ti gbé lọ sí hospital. Ó dà kó need the help ẹ ni. I don't know, I don't know, I don't know. Ó ṣàmù pé èèyàn kankan ò sí lọ́dọ̀ ẹ̀.
Hospital kẹ̀? Oh, stress ló máa jẹ́.
Mi tiẹ̀ lè imagine bó ṣe máa drive ara ẹ̀ dé ibẹ̀ yẹn gan. But ọmọ kan múra ń sìn lọ́wọ́ ẹ̀ kó máa múra. Èmi á text ẹ̀, màá ti mọ àdírẹ́sì hospital tó gbé lọ, màá dẹ̀ send ẹ̀ sẹ́ wàá lọ bá.
Rárá náà. Ah, rárá náà. Ṣé bó ọ̀rẹ́ ẹ ni? Ó dẹ̀ mọ̀ pé ọmọ wà nílé. Mi ṣáà ní máa bọ̀ kí n fọmọ sílẹ̀ àbí kí n máa gbọ́mọ bọ̀ lọ́sítù. Òun dẹ̀ máa lọ school lọ́la. Mo ṣẹ̀ mú dé láti school nísìn. Kò ì tí ì jẹun. Ó dẹjọ́ nítorí Ọlọ́run.
Èmi wà lọ́fíìsì náà, báwo ló ṣe expect kí n ṣe yẹn?
Fi ọ́fíìsì lẹ̀. Ah, tí ò ṣàdẹ̀ ti lù. Ah, mo kàn tí yẹn náà sí wa gan. Kò tẹ̀ ní dáa, wọ́n ti ń ṣe everything fún wa látijọ́ time tán nídìí wa dẹ̀ lélẹ́yìí. Èmi ò lè lọ bẹ̀ nìyẹn. O ò dẹ̀ fọ́fíìsì sílẹ̀ kó tí at least kí wọ́n náà wà caring for once.
Okay then, okay ọ̀ni. Máa èmi á lọ bá wọn gbà yẹn. Ẹ má ṣe nǹkan tó ní ṣe, màá lọ bá wọn.
O ṣé, o ṣé, thank you so much. Alright. Ah, Ọlọ́run máa fún wọn lálàáfíà, nǹkan kan ò ní ṣe wọ́n o. Kọ́kọ́ gbọ́dọ̀ ṣe wọ́n o. Àmín, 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 àmín jẹ́ jọ tètè máa lọ sí jọ tètè round up everything tó máa ń ṣe.
Yes, master plan.
No, àwọn kan tí lálàáfíà o. Ó ṣe kí nǹkan ṣe wọ́n ni. Nǹkan kan tí ní ṣe wọ́n lágbára náà. I cannot see me. See nothing will happen to my auntie Temi.
Okay, let me show you some steps.
Okay, darling.
No, I'm just lying.
Oh, come on. Yeah, show me, show me, show me.
Unless you want me to show you Apala step.
Oh, yeah, I don't mind.
Okay.
Okay.
No, don't do my dance now.
Okay.
I told you I'm a bad dancer.
Okay.
You dance. Let me see.
You go for me, Johnny.
Okay, I will see. Oh yeah, you will come. See, I just love you anyhow. Anyway.
Same here, darling.
Kí ló ṣẹlẹ̀? Taking 45 minutes. What is happening? What is happening? What is happening?
Hello, baby.
Hello? Oh, gbọ́ mi ni. Okay. How far?
Ah, Ọlọ́mọ yẹ kí nǹkan tí ń ro bà nǹkan tí ń ro jẹ́ o.
Ẹ́ ó tó yẹn.
Ah, ó ṣe díẹ̀ o.
Èèmọ̀ dáre. Ah, kí ló máa wá ṣẹlẹ̀ báyìí? Wọ́n ṣé wọ́n response to treatment ṣá?
Ẹ.
Ah, Olúwa ṣeun. Ẹ ta wá ló wà pẹ̀lú wọn sìn? Nobody. Ah, kí ló máa wá ṣẹlẹ̀?
Nǹkan tó tẹ̀ ṣẹlẹ̀ ń sìn ni pé bóyá wàá lọ múra kó máa bọ̀ wá bí ni o. Ó máa need kéèyàn sùn tì í.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run ò dẹ̀ bá mi dúró tì wọ́n. In fact, èmi gan wà worried látàárọ̀ honestly because ẹ̀rù ń bà mí. Ẹ tí mi ò gbọ́ pé sick rí. Please now.
Ah, èmi kẹ̀. Aṣọ funfun mo wọ̀ kó n lè nà ọmọ pé máa ní láti change torí ọ́fíìsì láàárọ̀ la.
Ah, white wèrè wọ̀. Ah, white wo òun náà kọ́ ló ra aṣọ yẹn fún ẹ ni. Kó tó lọ bí iṣẹ́ lọ́la wádìí wálé wá change. Ẹ̀ẹ́ o lè ya boutique kó ra shirt àbí kó ra nǹkan kan ṣá. Jọ ọkọ mi.
Oh. Ah, okay, má rí màá sùn. Bọ́ mo tún nílé wáyé láàárọ̀ la. Ẹ ṣé ò ń gbóhùn ẹ̀? Ohun ẹ̀ ló ń gbọ́ ẹgbẹ́ bẹ́ẹ̀ dẹ̀ mo wà.
Ah, kí ló ṣe wọ́n tó ń dún bẹ́ẹ̀ yẹn? Ah, bá mi kí wọn, sọ fún wọn kó pẹ̀lẹ́, kó má fara lẹ̀.
Ah, ìyá, ó dẹ̀ dùn mí pé mi ò lè sí níbẹ̀ ńsìn. At least má tiẹ̀ ṣe try láti ṣe nǹkan kan as obìnrin.
Ẹ pẹ̀lẹ́, wọ́n ní kí n sọ fún ẹ kó pẹ̀lẹ́. All right, baby, ó ní okay, but ó ní kó sùn. All right there.
All right. Ọ̀rọ̀ ṣáà mi kí wọn jọ tọ́jú wọn dáadáa nítorí Ọlọ́run. Bí má jẹ́ kán mọ̀ pé wọn ò níyàn around, please. All right. O ṣé. All right, bye. Oh, okay. All right.
I love you too, Angel. All right, bye. Nǹkan ṣe ẹ́. Music jọ.
My baby.
Àǹtí, ẹ má má sick. Ah, má sick o.
Nǹkan méjì mo fẹ́ ṣe lẹ́nu.
Kí ló fẹ́ ṣe?
Máa jẹun, máa lọ bed, máa jẹun, máa lọ bed. Let's go, let's go, let's go.
Kí ni problem ní ayé ẹ̀ náà? Mo ní kí ló rò? Ṣé o gbọ́ ọmọ kan sílé tó ń ronú ẹ̀ yìí? Ah, ṣọ́ọ̀tà jẹ́ ni ẹ́? Wàá kọ́ ọmọ bá nǹkan jẹ́, wàá mọ bá nǹkan jẹ́ ṣá. Tá bá gbé wà ní ẹ sọ́ọ̀rì ẹ má bínú mọ́. Ooo, ṣé wàá mọ nǹkan tó máa ṣẹlẹ̀? Wọ́n ẹ̀ tí wàá ṣe nǹkan tí ò dánú lé. Wà láì tàlà sí ọmọ mi ò ní bínú o. Wàá kọ́ra báyìí páàkì ẹrù ẹ̀ báyìí, máa sẹ̀lẹ̀ padà sọ́dọ̀ àǹtí mi. Ṣùgbọ́n ẹ kí ló yẹ kó sọ? Ó máa tún bí ẹ pé kí ló yẹ kó sọ àbí? Má wọrí, túṣe. Kí má bínú. Yes, kí ló ṣẹlẹ̀? Ẹ̀ wo ẹ jẹ́ kó dúró sí géètì ẹ ó ń bọ̀ wá bá ń sìn. Ẹ búkẹ́ ọ̀rọ̀ bóyá. Ó máa ń kú títí lọ pẹ́. Ìyàwó wọn wà ní géètì, bá mú wọn wọlé. Wá wá wá, ṣé tó bá padà wá, nǹkan kíkan tó yẹ báyìí, wọ́n yẹ kó máa kà bọ̀lọ̀bọ̀lọ̀. Ìyá títí lọ́jọ́.
Mátàláwìn má jẹ́ kó pẹ́ nígbà kò ní lè wọ̀. Ọ̀rọ̀ eré ni ọ̀rọ̀ àpárá. Alábọ́rùn.
Kí lè tẹ́ tí wọ́n ń kọ̀ kẹ́ tó wọlé?
Ah, mo ní kí n observe protocol ni.
Ó dà mà, ẹ ká lọ.
Ọ̀rọ̀ àpárá.
Aunty. Aunty. Ìpele. Ṣé wọ́n ti wá lògùn wọn?
Wọ́n ti lò, wọ́n ti lò.
Ẹ ti lò ó. Okay, kí ṣe. Ó ti jẹ́ anything ṣá.
Èmi ò lè jẹun látàárọ̀.
Ẹ lè jẹun.
Ikọ́ yóò jẹ́ ń jẹun dẹ́nu. Mo ní sore throat.
Ah, mo dáre. Okay, fine. Ẹ jẹ́ kí n bá yín sáré ṣe ògì. Àmàlà ń kọ́ kó fẹ́lẹ́, tó bá fẹ́lẹ́ ẹ máa lè swallow ẹ̀. Okay, ẹ tún fẹ́ yẹn náà. Ah, okay. Indomie nǹkan, Indomie. Àǹtí, ẹ jẹ́ kí n sáré bá yín bọ̀ ní ṣé mo pé yẹn tún soft. Ó máa ṣe swallow fún yín.
Ẹ jẹ́ kó rọ̀ dáadáa sódà máa lè gbé mi.
Okay, kó rọ̀ àbí?
Torí throat mi.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, you will be well. Ẹ jẹ́ kí n sáré lọ ṣe yẹn 5 minutes, ẹ. Ẹ pẹ̀lẹ́. Ah, dáhùn náà. Mi ò mọ̀ púpọ̀ tó yìí.
Wọ́n ní kó wà lókè ló ń bá ká. Indomie gidi ló fẹ́ jẹ Indomie. Wọ́n lọ gbọ́n nǹkan
Oúnjẹ fún mi báyìí. Ah, but ó dájú o. Èèyàn sick lọ́dọ̀ ẹ̀, o ò lè care fún wọn. Kó béèrè kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu, ta ló lọ sókè tó lọ sísàlẹ̀ tí ì ṣe wọn. Ẹni tó ṣoore fún ẹ, tó gbà ẹ́ sílé, tó ń tọ́jú ẹ. Ó tiẹ̀ jẹ́ family ẹ̀, àìmọye èèyàn ló pọ̀ títí tí ò rí family tó máa help ẹ̀. Ó dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́, wọn ò lè jẹun, wọn ò lè ṣe kankan, wọ́n tún ní sore throat. Ó tiẹ̀ lè bá wọn gbógun kó bá wọn ṣe kan, ó tiẹ̀ ń wò wọ́n lójú ọkàn rẹ́rìn olórí burúkú. Mo tún fẹ́ wá, ẹ wo wèrè tó tún rẹ́rìn, ṣé wọ́n lè gbọ́rọ̀ ṣá? Ẹ́ mo tún fẹ́ wá ṣe Indomie fún wọn sìn. Mo ṣáà tiẹ̀ jù ẹ lọ, àbí mi ò jù ẹ lọ? Kí ló ń gbénu ẹ̀? Ó wá jókòó, ó sọ èmi di cook. Ó fọwọ́ lẹ́rán, ó ń wòye. Ah, mi ò mọ ibi tó ti rírú ẹ o, mi ò mọ.
Ẹ ká ṣe Indomie, àǹtí.
Àǹtí ọ̀dẹ̀, ẹ jẹ́ ká ṣe Indomie. Àǹtí tó wáyé wá dáná, ẹ jẹ́ ká ṣe Indomie. Àǹtí tí ò níṣẹ́, ẹ jẹ́ ká ṣe Indomie.
Mi ò sọ bẹ́ẹ̀. Kí kọ́ mi jẹun àwọn àǹtí.
Mi ò blame ẹ.
Wọ́n ní sore throat.
Ọlọ́dẹ̀ wọn ti kẹrin lérò mi.
Ẹ ṣáà máa ṣe oúnjẹ ló ń ti yín.
Ó yá, bá mi máa wò, bá mi máa wò, oúnjẹ ti ready.
Yes, ma.
Ah, ó ga. Ẹ pẹ̀lẹ́. Ẹ rí pòrò dáadáa.
Ń bọ̀, mi jẹ́ feel sore throat ẹ mọ́.
Reason tí mo fi garnish ẹ pẹ̀lú fresh pepper nìyẹn. Àwọn sardine yẹn á dẹ̀ lè jẹ́ kó lọ lọ́fun dáadáa.
Nǹkan tí Títí máa ń jẹ níbẹ̀.
Òun náà like Indomie ṣá. Ó like Indomie.
Mo ṣe like ẹ̀ pẹ̀lú sardine àbí?
Kí onions náà tiẹ̀ wá pọ̀ dáadáa. Kí ẹyin yẹn wá jẹ́ plain egg. But ata tí ẹ máa ń pọ̀ jù báyìí lọ.
Okay. Ó máa ń pọ̀ jù báyìí lọ.
Okay. Ẹ pẹ̀lẹ́. Sorry. Pẹ̀lẹ́. Ẹ máa rí tẹ́ fi máa jẹ́ tán sí yìí náà. Kí n tó kúrò níbí, mo fẹ́ kẹ́ ṣeré tí wọ́n máa sá kiri.
Okay.
Ohun tó mú mi dùnnú ṣẹ̀ṣẹ̀ tí tèmi ni o. Ohun tí mo rí tó pọkàn mi ní gbélé jìnnà o. Ìdùnnú láyò ọkàn, ìbànújẹ́ ọ̀tá ọkàn ni.
Àǹtí, ẹ wò. Ẹ jẹ́ kí èmi tètè wá máa lọ because mo ṣì máa ya school ọmọ yín láti pick ẹ ní school kí n dẹ̀ lè tètè délé láti ṣe one or two things fún bàbá yìí tó máa jẹ tó bá dé láti ọ́fíìsì. Ẹ má fara lẹ́ o.
Ẹ kú ìtọ́jú mi.
Ìtọ́jú kẹ́.
Pẹ̀lẹ́. Tẹ́ bá ti ń lọ, ọmọ mi máa tẹ̀lé yín. Mo ti bá yín ṣètò àwọn oúnjẹ kan bíi rice, sẹ̀mó, ẹ̀wà, then what's it called, òróró àti Indomie fọmọ mi.
Èyí o tún ṣènáwó ni.
Ẹ gbà 50,000 lélẹ̀. Mo fẹ́ ra provision àti aṣọ fọmọ mi, but torí pé mo sick, mi ò lè get ẹ̀. Ẹ̀yin gbà.
Ẹ bá tún má tún ṣènáwó ẹni tára yín ó yá. But Yorùbá ti sọ pé àkọsápò báyìí ni a máa ń kọ́. Ẹ ṣe àǹtí, ẹ ṣe àdúgbò.
Dìde, dìde. Ah, aṣọ yìí fine. Mo ṣe ráṣọ yìí láti Èkó ní ṣá.
Ah, àǹtí, ebi tẹ́ bá mi rà wá ni.
Ah, mo ṣe rí látàárọ̀ ni láti Dubai àbí?
Yes, na ọláyé ni o. Ọláyé ni àǹtí, ẹ wò ó. Ṣé ẹ rí tí a bá rí ẹnikẹ́ni tàbí èèyàn kéèyàn tí a bí nínú obìnrin, ẹ́ àbí tí Ẹ̀hẹ́, tí déédéé tí a fi abẹ gbé, tó bá sọ wípé òun fẹ́ da àárín wa rú, ah, ẹ wò, Ọlọ́run máa bá mi dálé ayé ẹnìyẹn rú ni.
Tí a fi abẹ.
Ẹni tó bá sọ wípé friendship wa yìí kò wú òun, ah, Ọlọ́run máa yan ojú ayé ẹ̀, ayé ẹ̀ bẹ́ẹ̀ ò ní lójútùú. Ah, àǹtí, ẹ ṣé o, ẹ wo gbogbo nǹkan yín báyìí báyìí báyìí, mo máa lọ síwájú ní gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ pátápátá lọ́lọ́run máa ṣe fún yín. Yìí 50,000 tó. Ah, àǹtí, ẹ ṣé o, ẹ ṣé, adúpẹ́ o, ẹ ṣé gan.
ẹ tètè máa lọ ṣe gbọ́.
All right ma, ẹ má fara lẹ̀ o. All right. Yes ma.
Ẹ bá mi kiss ọmọ mi ṣe.
Ah, máa ṣe, máa ṣe. Ẹ ṣé ma, ẹ ṣé o.
Yes.
Ṣé. All right ma.
Ó dàbọ̀, ó dàbọ̀. Nonsense. Ọlọ́run jẹ́ mi. Mo máa act kẹ́. Nǹkan ti di actress. Mo á ti dànù dànù. Ọlọ́run ní jẹ́ sick.
Èyí ṣàgbé báyìí, gbé báyìí, gbé báyìí.
Ó
Kù ni.
Ó kù, ó pọ̀ gan.
Àbí kí bẹ́ẹ̀ gbé?
Ah, ẹ má worry, àǹtí o.
A máa wá jọ fà. Ó ṣì kù ní. Àwọn nìkan tán. Sẹ̀mó tún wà bẹ́ẹ̀. Ṣé lè yóò ti wá pọ̀ jù báyìí? Kí àǹtí ṣàfẹ́ ti sọ wọ́n torí títí wa. Adúrú oúnjẹ yìí. Kí mo fẹ́ fi ṣe? Àwọn tó ní wọ́n sọ pé ó fẹ́ ra Indomie fún wọn mi. Ìgbọ́dọ̀ kó owó Indomie yẹn náà fún mi. Adúrú eléyìí. Anyway, àtúrò oúnjẹ wọn lóṣù yìí ni.
Abẹ́rẹ́ nǹkan. Àǹtí o.
Àǹtí, àǹtí, Ọlọ́run mà nípa yín fún mi o. Adúrú oúnjẹ yìí. Ó ní kẹ́gòrò 30 litres. Mi ò lè jẹ́ lè tán in 3 months. Iṣu nìkan ló kù àti gàrí.
Abẹ́rẹ́ nǹkan.
Àǹtí mà ṣe o, 50,000 tún wà bí. Ó yá, ó yá, ó yá, bẹ́ẹ̀ gbé yẹn. Ó yá, bá mi gbé yẹn. Gbèsè mú yẹn sí lórí. Màá lọ gbé káàbù tí má dé géètì.
Ẹ rọra, àǹtí.
Ẹ má worry, ó yá.
Àǹtí, ẹ nìṣó. Ẹ nìṣó.
Báwo ni wàá ṣe gbé méjèèjì báyìí?
Má bá yín fà.
Ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, má jọ pẹ́, mo fẹ́ lọ mọ́ ọmọ mi school. Ó yá, ó yá, ó yá, ó yá.
Ẹ rọra o.
Ayo.
Ah, my love. Hello, sweetie. The love of my life, my wife, my heart, my everything, my heart, my ìyá ọmọ mi, ìyá mi, ẹni bí ọkàn mi, ìfẹ́ mi, ayọ̀ mi, everything, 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 gbogbo ẹ̀.
You want to sweet.
Sorry, I love you so much.
Oh, tí wọ kitchen.
Ah, kí n fẹ́ lọ ṣe kitchen? Ṣé mi ni máa dáná ni? Mi ò lọ kitchen.
Kí ni kí ló kí n lọ ṣe ní kitchen? O kí n wọ kitchen lọ mú mi. Kí wà ní?
Ok, mi ò kí n lọ kitchen mọ́ ń sìn.
Okay, o kí n lọ mọ́ sìn.
Yes.
Alright, fine. Ah, ọ̀rẹ́ ẹ̀ nice gan. Mi ò mọ̀ pé àǹtí yẹn, mi ò mọ̀ pé ń lawọ́ tó tó yẹn o. Mo mọ̀ pé téèyàn bá lọ kẹ́ni tó ń sick nílẹ̀ Yorùbá, ìwọ tó fẹ́ lọ kí ẹni tó ń sick yẹn ló máa mú nǹkan dání lọ fẹ́ ni.
Yes.
But irọ́ o, kò rí bẹ́ẹ̀ ní case ọ̀rẹ́ o. Ìgbà tí mo lọ kí wọn, àǹtí, wọ́n di half bag of rice, 30 litres of oil, one pack of noodles pẹ̀lú one bag of semo. Wọ́n dì fún mi. The amazing part of it ni pé wọ́n tún pack ₦50,000 sínú envelope fún mi. Wọ́n ní kí n fi ra provision fọmọ, ₦50,000.
Fọláwẹ̀. Ah, ìyàwó mi dùn ní ẹ́. Ah, ó like ìfà. Ló ń sọ, ló ń sọ, ló ń jára. Báwo lè ṣe kó wálé?
Ah, oh, trust me.
So o lè sọ pé kán filẹ̀.
Rárá o, mo sọ fún wọn náà pé gbogbo eléyìí ti pọ̀ jù, irú owó yìí Ah, àkọsápò lè Mo kó má yà ni, mo fà dé bus stop.
And yet, ó gbà. Báwo lè ṣe kó?
Mo fà dé bus stop ni.
Ah, ẹ̀dá ni ọmọbìnrin.
No, no, Taxi ni mo fi gbé délé o.
Ẹ̀dá ni ẹ.
Taxi ni mo fi gbé Ah, but ah, àǹtí yẹn nice o, but nǹkan kan tí mo notice ń bẹ̀ ni pé ọmọ tó wà lọ́dọ̀ wọn yẹn, ah, kí ni relationship àwọn àtọmọ yẹn?
Ẹ ṣe lè bá forí ìrù olè. Àbúrò ẹ̀ ni.
Àbúrò wọn ṣá.
Àbúrò ẹ̀ ni.
Ọmọ yẹn ò, mi ò rí bí ọmọ kan tó gbádùn, ọmọ tó kàn ń rẹ́rìn orí burúkú kiri lé. Ohun tí mo débẹ̀ ni àǹtí yẹn tó jẹun. Ohun tí mo débẹ̀ náà ṣe lògùn. Mo dẹ̀ ń bí pé ṣé wọ́n ti jẹun, wọ́n fẹ́ máa sọ fún mi pé wọ́n ti jẹun. Àǹtí ò dẹ̀ jẹun kọ́kọ́ because wọ́n láwọn ní sore throat. In fact, situation tí mo bá wọn gun, àánú wọn ṣe mí. Mo ní láti field wọn ni, mo bẹ̀ wọ́n nìkan tó lè jẹ́. Honestly, ìgbà tí màá dé lọ dé kitchen tí mo fẹ́ lọ dáná fáǹtí yẹn, wèrè ń wò mí bí ọ̀dẹ̀ ni. Bí mo ṣe ń ṣe gbogbo noodles tí mo sè fáǹtí yẹn, ó kàn rẹ́rìn wèrè ni. Ah, ọmọ yẹn bàjẹ́ gan-an. Ah, kò yàtọ̀ sí pé yàn ò léèyàn lọ́dọ̀ rárá.
Èmi náà ti ṣàkíyèsí ọmọbìnrin. Mo dẹ̀ mọ̀ pé ìwà burúkú tó ní nìyẹn. About kí la fẹ́ ṣe? Ó rí i pé èèyàn kì í ní gbogbo ẹ̀ tán. Ẹni tó lórí ò ní fìlà, ẹni tó dẹ̀ ní fìlà ò lórí. Èmi rèé, mo lè tọ́jú ẹ̀, ìwọ náà lè tọ́jú mi, a lè tọ́jú ara wa, àwọn ò dẹ̀ lówó.
Àti lówó jọ.
Àmín, àmín. Èèyàn kan tó dẹ̀ lówó ni ò tó rí èèyàn tọ́jú ẹ̀ yẹn. Ìlú gángan lọ̀rọ̀ ayé o. Ó kọjú sẹ́nìkan, ó kẹ́yìn sẹ́lómi ni o.
Ṣé o mọ nǹkan tí mo fẹ́ suggest?
Okay.
Èmi rò pé bí a kò tiẹ̀ máa yọjú sí wọn maybe twice in a week, Kò spend time pẹ̀lú wọn, kó má feel pé àwọn ò léèyàn.
Oh, no, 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 I can't do that. No, that's not possible. Tí ó bá yẹ kí a ṣe yẹn fún gẹ́gẹ́ bí ọ̀rẹ́, ìwọ ló wà ní position láti ṣe. Ìwọ ló wà ní position láti ṣe yẹn o. Baálé ilé ni mí náà, máa ṣe wá lọ máa jókòó lọ 2 days, 3 days lọ́dọ̀ obìnrin náà.
I'm not her friend. Ìwọ lọ̀rẹ́ ẹ̀ náà.
Anybody who is my friend is also your friend.
Ah, no, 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 no. Ìwọ lọ̀rẹ́ wọn náà. Báwo ni màá ṣe lọ kí n tún gbọ́ ọmọ lẹ́yìn ká tún jọ ká lọ jókòó síbẹ̀ kán tún kó nǹkan fún mi? Ó máa dà pé nítorí àwọn nǹkan tó ń kó fún mi yẹn ni mo máa lóòótọ́ mo like àwọn nǹkan tó ń kó fún mi. But má jẹ́ ká present ara wa bí ẹni pé a wà nídìí àwọn nǹkan tó ń kó fún wa badly jọ.
Babe, I'll think about it.
Eh? Hmm? Please, I want you to go there.
Ah, no, I can't tell you I will go there. I'll think about it. Kí n kàn lọ jókòó lé obìnrin kan.
She's your friend now. What is special there? Ó dẹ̀ ń kàrà mọ́ ẹ̀bẹ̀ ni pé nǹkan míì wà nínú ẹ̀. Ah, tó bá jẹ́ wọn kọ́.
Màá ronú sí i.
Tí ẹ dẹ̀ nice. You know, don't bribe me, just leave me alone. Don't bribe me. Ah, kí ni lọ́sọ̀ kankan?
So, ó dẹ̀ ti ṣe oògùn tó fẹ́ ṣe ń sìn.
So,
Ara ẹ̀ ti balẹ̀.
Ó balance then later, then we continue.
Èmi náà test ẹ̀ wò ní mo rò pé wọ́n sọ pé ó ti balẹ̀ ni. Ṣé pé eré ṣe bẹ̀rẹ̀ ni o? Mo wà lé fún ẹ bàjẹ́. Dúró ná, baby. Kí ló sọ fún ìyàwó ẹ̀? Ọgbọ́n wo ló lò fún ìyàwó ẹ̀ náà tó fi kúrò nílé tó lè máa lò 3 days lọ́dọ̀ mi? Kí ló sọ fún?
Mi ò sọ fún pé máa dúró ta 3 days. Mo sọ fún pé ó likely kí n má wà nílé ni tí ò bá rí mi nílé lálẹ́, then máa dé láàárọ̀ la.
Next morning wo ni?
Àárọ̀ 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 tá máa mú.
You wish. Sorry, 5 days ló máa lò lọ́dọ̀ mi. At max náà, 3 days. Èmi àti ẹjọ́ máa wà papọ̀. Ó lọ sẹ́niwẹ̀ o. Kí ni no, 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 no.
Tèmi.
Táwa.
Ọmọ máa wá mi nílé, á máa pè mí.
Ẹ òkè bí èmi àti ẹ̀mọ́ ẹ̀ pé ò sọnù. Ẹ nà ọmọ.
Tèmi, Tèmi.
5 days mo tẹ̀wé kò ló ń bí báyìí.
Tèmi. Tí máa lo 3 days lọ́dọ̀ ẹ̀ bí kí ni máa sọ nílé? Ọmọ pé wọ́n máa ọmọ máa wá mi.
Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Mo fi fóònù ẹ̀ sílẹ̀ kó máa ring continuously. Torí tó bá lọ bá, ó máa rò pé nǹkan kan ṣẹlẹ̀ ni. Tó bá dẹ̀ pé títí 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 tó gbé, ó máa pè mí. Ó máa pè mí next of kin ẹ̀. Then from there, fílẹ̀ tó kù sílẹ̀.
Tèmi, kò lè work bẹ́ẹ̀.
Ó máa work
Kò lè work now. See, tí mo bá tan fóònù kalẹ̀, wọ́n wá ń pe fóònù títí tí ṣé òun kọ́ máa rò pé nǹkan ti ṣe mí ni? Then ọmọ máa béèrè mi now.
Fọmọlẹ̀ kèmí wá kọ́ sí mi ò ń ṣọmọ ni. Ọmọ lèmi náà náà. Oh, baby, you're not going.
Don't do that, don't do that.
Three
Don't do that. Don't me tí sọ pé yes.
Yes, deal.
Yes, eh?
We have a deal.
Let me show you.
We have a deal, right?
I don't know.
No, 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 no.
I can't see yet.
We have a deal. Deal, come on, baby.
Yes! Yes. Let me show you what I'm about.
Hello, mommy. Ah, ẹ káàsán mà. Bẹ́ẹ̀ ni, a dúpẹ́. Ẹ wò ó, nǹkan tí mo pè yín fún, ọ̀rọ̀ àǹtí ni o. Ẹ bá wọn sọ̀rọ̀ gan gidigidi gan ni o. Bọ́n ṣe ń ṣe tẹ bá rí i lẹ́nu ọjọ́ mẹ́ta, mi ò tiẹ̀ rí sí rárá. Ọkọ lọ́kọ láǹtí náà camp sínú ilé. Wọ́n ṣe bí ẹni pé àwọn làwọn ní ọkọ yẹn ni. Ẹni ẹlẹ́ni báyìí, ẹni tó dẹ̀ lọ́kọ ẹ̀ nísìnyí, ṣé nìyẹn ń dààmú kiri tó ń wọ ọkọ ẹ̀ kiri, àǹtí wá camp, wọ́n dẹ̀ tún pretend. Ẹ lè imagine, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀ gidigidi gan ni. Ẹ má sọ pé mo pè yín, mo sọ nǹkan kan fún yín o. Ṣé ti gbọ́? Ẹ mọ̀ tẹ́ ẹ máa lo scope scope o. Yes ma. Okay ma. Ó dáa ma. Yes ma. Yes.
Go on. I said go on. Bye bye. Bọ́ síbí báyìí. Bọ́ síbí báyìí.
Títí gbé kọ̀lẹ̀. Pick your call now. Ah, Ọlọ́run. Who is this man? Eh, ló má jẹ́ ń dáràn. Má jẹ́ ń dáràn bó lọkùnrin gbà lọ. Eh, eh. Ah, who is this man? Ṣé mi ti dáràn báyìí?
Oh, serious?
Why? Why don't you serious? Like that I love to stay with you. Ní gbogbo ayé. Is that why I miss you?
Mi náà fẹ́ wà pẹ̀lú ẹ̀ ni. Òun kò sí nǹkan tó dùn jù pé kí èèyàn jí láàárọ̀ kọkùnrin wà lẹ́gbẹ̀ẹ́ èèyàn. Not just ọkùnrin tí èèyàn nífẹ̀ẹ́, ọkọ èèyàn.
Màmá wà lẹ́gbẹ̀ẹ́.
What's that?
Do not pick it. Don't pick it.
Tí wọ́n lọ jẹ́ business call nǹkan.
Business call. You like me.
Wọ́n lò láìkó owó.
Ìyàwó ẹ̀ ni.
Wà pick it. Wait and relax.
Okay. Hello. Ẹ wà ní ọ̀dọ̀ mi. Ibo lẹ wà ń bẹ̀? Okay. Ẹ dúró síbẹ̀ yẹn. Mò ń bọ̀ àbá yín. Ẹ má kúrò ńbẹ̀ o, ẹ má kúrò, ẹ má kúrò, mò ń bọ̀. Ìsàlẹ̀.
Outside the gate.
No, ní living room mi.
How? Okay, just relax, huh?
Okay. Máa compose ara mi. Okay. Just I change.
But you're not relaxed.
I am. Mo máa compose ara mi.
Okay, fine. Hey, come.
Mummy Tọ́pẹ́, kí ló dé? Ó mà ṣàárọ̀.
Mi ò rí Títí.
Ẹ rí kiri.
Títí ò wálé wá sùn, mi ò rí, mo dẹ̀ ń pa aago ẹ̀, kò gbé fóònù mi.
Ha! Ẹ rí Títí.
Mi ò rí reason tí mo fi wá bá yín nìyẹn, bí ẹ bá mi rí àbí ẹ mọ where about ẹ.
No, mi ò tiẹ̀ ṣe ilé lọ́jọ́ mẹ́rin yìí. Àwọn nǹkan kan tiẹ̀ dé bá mi, àwọn family issue. Mi tiẹ̀ rà.
Mo dáràn.
Mi tiẹ̀ ṣàkíyèsí pé mi tiẹ̀ rí. Ẹ rí kó wá sọ́fíìsì. Mi ò rí.
Ah, mo ti dáràn, mo ti dáràn, mo ni mo fẹ́ wá sí kò kí rí báyìí.
This is strange. Kò lè dágbére ibi kankan.
Ọ́fíìsì ló dágbére lánàá, mi tí ì rí i.
Ibo la lè wá sí báyìí?
Ah, mo dáràn, mo dáràn.
Mo lè pe fóònù ẹ̀, fóònù ẹ̀ ring, kò gbé. Ok, ẹ calm down, ẹ calm down. Ẹ jẹ́ kí èmi náà tún pé. Ah, irú ìrìnkúrìn wo nìyẹn náà? Ha.
Mo dáràn ẹ́. Àbúrò wàhálà wo lè nítorí Ọlọ́run? Mo dáràn.
Kò ring. Ah, ó ring, kò gbé ni. Ó ring, mo pé kò gbé ni. Oh God, kí ni ká ṣe, kí ni ká ṣe o? Ah, ok, ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Èmi á lọ sókè nsìn, máa wẹ̀. Tí n bá ti wẹ̀ tán, màá gbé yín, á lọ sọ́fíìsì. Tá a bá dé ọ́fíìsì, á bè lọ́wọ́ ọ̀rẹ́ ẹ̀ ibi tó rò pé ó lè lọ.
Ah, ẹ tún wẹ̀.
Ẹ ní sùúrù. Àbí ibùdó yìí rò pé ó lè jẹ̀ sí náà.
Tí mi ò láì dí àmì ò mẹ́ni wẹ̀, ẹ̀yin nìkan ni mo mọ̀.
Ẹ Ọlọ́run ṣàánú o. Mo ṣáà bó wà òkè.
Ẹ̀yin nìkan ni mo mọ̀, ẹ̀yin kan máa gbọ́dọ̀ ṣọ̀kan mi.
Ok, ẹ jẹ́ kí n sáré lọ wẹ̀ náà.
Ah, ẹ tún wẹ̀.
A ní ẹ jókòó, ẹ̀yin ẹ jókòó, ẹ jókòó náà, ṣẹ gbọ́. Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Irú kí ni ní ìlú ọmọ ṣàánú Títí?
Kò kí rí báyìí o, kò kí rí báyìí. Ah, kò rí báyìí. Ẹ́ gbọ́dọ̀ lọ tí mo kó bá síbẹ̀ nítorí Ọlọ́run. Àwọn tí mo rò pé mo tún mọ̀.
Ohun tó mú mi dùnnú ṣẹ̀ṣẹ̀ ní tèmi ni o. Ohun tí mo rí tó pọkàn mi ní gbélé jìnnà o. Ìdùnnú láyò ọkàn, ìbànújẹ́ ọ̀tá ọkàn ni.
Bánújẹ́ jìnnà sáyé mi. Lébánújẹ́ jìnnà sáyé mi jẹ́.
Who is it?
How are you? Báwo ni?
Níbo ló ti ń bọ̀?
Oh, ibi iṣẹ́. Ibi iṣẹ́. Ah, baby, o lè imagine wàhálà tí mo ṣe lánàá o. Ministry kan dédé kó iṣẹ́ yẹn kà wá láyà ni. Iṣẹ́ yẹn ó fọ́n ká gbogbo states. Ó kárí gbogbo local government tó wà ní state kọ̀ọ̀kan. Ṣe la ṣiṣẹ́ ṣiṣẹ́ títí dòru. Nígbà tó di bí 11:48 àbí 11:42 thereabout, ìgbà yẹn la tó kúrò lọ́fíìsì lánàá yẹn.
O dẹ̀ rí miss calls mi?
Ah, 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 oh, ó pè mí. Oh yes, ó pè mí lóòótọ́, bọ́ sórí kí n tó rí miss call ẹ, ìgbà tá a ṣetán níbi bí 11:48, 11:42 díẹ̀, mi mọ actual time ní méjèèjì yẹn tá a ṣetán yẹn ni mo tó rí àwọn miss calls mi.
Irọ́ rọ̀ ẹ́ lọ́rùn gan. You derive so much pleasure in lying. Kí ló dé? Ó ṣe máa ń parọ́ báyìí ná. I was calling you all day títí di 12:30 tí mo fi lọ sùn. Oh, pick call ẹ. Okay, fine. Wọ́n fún ẹ assignment. Ẹ lọ ṣe assignment. Ẹ pẹ́, o ò lè wálé. O ò dẹ̀ dì mẹ́ fit láti pè.
Táyà mo rò pé àwa ti sùn, ìwọ tí wàá ti ṣe iṣẹ́ tó ti máa rẹ̀, kí n má bọ̀ dà ẹ̀, torí ẹ̀ ni mo ṣe pé padà lálẹ́ àná yẹn. Yes.
O ò lè dà mí láàmú.
Yes.
Fine. Níbo lẹ wá sùn?
Oh, hotel. Wọ́n gba hotel fún gbogbo wa, so ibẹ̀ ni gbogbo wa sùn lánàá yẹn.
Hotel ló sùn àbí?
Yes.
Receipt hotel dà?
Ah, èmi ṣe orúkọ mi kọ́ ló máa wà lórí ẹ̀ náà? Àwọn ṣe bí mo náà mo ní àwọn tó yẹ kó wọ́n edit team yẹn. Ó mọ̀ pé tó bá fẹ́ ṣe bóyá èèyàn fẹ́ gba room, wá sọ pé 201, 202, 341, 26, wọ́n á kó papọ̀ sórí receipt.
Shut up! Onírìn ìyá, yeah, no, spare me, spare me your lies. Onírìn ìyá, onírìn òṣì, kí ló ṣe é gangan náà? Ó dẹ̀ mọ̀ mí o, ó mọ̀ pé mo ní ṣọ́kọ̀ gan. Ó mọ̀ mí, ó mọ̀ pé mi ò fi ọkọ mi ṣeré. Ó mọ̀ pé mi ò lè gbá gbogbo ìrìn òṣì ìyá ìranù tó ń rìn kiri yẹn. Mi ò lè allow ẹ pẹ̀lú àwọn ọmọ òṣì tí wọn ò ní sẹ́tẹ̀ jọjọ wà ní ministry orí burúkú yìí yẹn. Mi ò lè allow ẹ pẹ̀lú wọn. Ọ̀rẹ́ ẹ tí mo allow ẹ pẹ̀lú ẹ, tí mo allow ẹ kó máa sun ilé ẹ gan. Ó mọ̀ pé ọ̀rẹ́ ẹ yẹn torí pàárín nǹkan gbà lọ́wọ́ ẹ ni. Gbogbo òṣìírí wèrè tó ń rìn kiri pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ tó ní iṣẹ́ àtàwọn tó níyàwó nú wọn. Tó pé dàbí mo ṣe dà ní wọn. Adéra má sunlé. Mi ò lè allow gbogbo rubbish yẹn pẹ̀lú ẹ. Wọ́n máa rìn orí burúkú kiri, ó sọ mi di full housewife sílé kí n máa tọ́ wọn.
You look me in the face and said I'm lying to you. Have I ever?
Stop shedding that crocodile tears for me. Eh? Kí ló ṣe é náà?
If you shed the crocodile tears, you just insulted me. Thank you.
Ah, come now. Eh? After all, you caused it.
How can you say that to me?
Kí ló dé tó fi pè mí?
I can never cheat on you. I can never. I can never. I can never cheat on you. I can now. How can you say that to me?
Alábọ́rùn mátàláwìn má jẹ́ kó pẹ́ nígbà kò lè wọ̀. Ọ̀rọ̀ eré ni o, ọ̀rọ̀ àpárá. Ogun àkàntì nínú ayé mi ó ti dọ̀rọ̀ ìtàn. Àti ní ṣubú nídìí ẹrù ẹni wálé wọn jìnnà. Kò kí n ṣọ̀rẹ́ ara ọ̀tá ara làkàntì ń jẹ́. Lákàntì dànù nínú ayé mi o, ó jẹ́ kí n ráyọ̀ dálẹ̀. Alábọ́rùn, alábọ́rùn, mátàláwìn má jẹ́ kó pẹ́ nígbà kò lè wọ̀. Ọ̀rọ̀ eré ni o.
Ẹ rà mà.
Good morning, ma.
Good morning.
Kí ló wá káàkiri? What are you doing? Ó lè gbé ọ́fíìsì ẹ̀ ní.
Bí mo ṣe kúrò ní ilé láàárọ̀ yìí, mo feel funny.
Marco, baby, why this excitement?
Oh no, wait, no, nǹkan tí mo fẹ́ sọ, mo náà rí pé ó yẹ kí n dùnú jù báyìí lọ. So bá ti mo kúrò ní mo wá lọ sí lab, mo lọ ṣe test. So bá ti wá ṣe test fún mi tán, wọ́n á sọ fún mi pé mo lóyún. That I'm 3 weeks gone. Ah, I'm so happy. Mo ṣe bó ṣe ń wo ìgan, mo ṣe ń wo ìgbà tó ń sọ fún mi. I was just staring. Mi mọ̀ kọ́ tí màá ṣe. What do we, I'm coming. Mo náà fast kan sórí tí mo ṣe kí n attend sí. Then mo ní meeting gan in less than 30 minutes.
Wait, wait, wait. But for who now?
Jíwà.
Báwo ni?
Ọ̀gbọ́, kò tí kọjá àfaradà, jẹ́ kí n rí ẹ.
Báwo ni? Oníjà ìpè bí sí lọ́wọ́ mi ṣe.
Dayọ̀, kò ṣe dúró wo nǹkan tí mo fẹ́ rí ẹ fún, ó wá important lélẹ̀ tó ń ṣe lọ.
Ah! Tóbi mi, òye má rí nǹkan. Torí ẹ sábà ṣe sórí, mo ní láti ráyè conclude kìíní pẹ̀lú Mr. J.
Hello.
A lè ṣe.
Hello. Tó bá gbé igbó yìí, ìran kan sí i, rí ọ̀tá.
Please, be faster. Nígbà nípa ìgbéyàwó.
Ohun tó mú mi dùnnú ṣẹ̀ṣẹ̀ ní tèmi ni o. Ohun tí mo rí tó pọkàn mi ní gbélé jìnnà o. Ìdùnnú láyò ọkàn.
Ẹ wo Dayọ̀, ṣé o mọ̀ pé olórí burúkú ara ẹ̀ ní ọkùnrin lẹ́ni tí ń ṣe máa dé canteen bá níṣe ni mo rí Mr. Títílọpẹ́ àti madam tó tún gbéra wọn wá sí canteen. Èmi ò fẹ́ wàhálà o.
Sọ̀rọ̀ kí bá ṣe ibi tí mo ní Tóbi máa ẹ̀sìn paná lágbáyé rẹ̀. Nítorí pé ṣé torí pé orí madam àti Títí Lọpẹ́ ní káàntì ló jẹ́ kó wá máa pè mí kó máa mo lè sọ pé mo busy, mo ń ṣe nǹkan lọ́wọ́. Tóbi, ìgbà wo ló fẹ́ change náà? Títí tí madam àti Títí Lọpẹ́ bá wà nǹkan àti mo mean anything now. Kí ló wà ń bẹ̀ nínú pé kéèyàn like mi? Ordinary likeness lásán ni madam ní sí. So kí la wá ń sọ ń pa ẹ̀?
Ó ti yé mi. Ó wá béèrè lẹ́ẹ̀kan pé ìgbà wo ni mo fẹ́ change. Mi ò lè ever change until ìgbà tí madam bá tó tú èékánná lẹ́yìn ọrùn Títílọpẹ́. Ṣé o ti gbàgbé ni pé ìyàwó Títílọpẹ́ ọ̀rẹ́ mi ni? Bí Títílọpẹ́ àtìyàwó ẹ̀ ṣe fẹ́ra wọn kò ṣẹ̀yìn mi.
Mo mọ̀ ṣé orí Tóbi, ìyẹn wàá fà gbogbo eléyìí tó ń ṣe. Títí Lọpẹ́ náà mọ nǹkan tó ń ṣe. You don't understand. Ó wàá pè mí, mo dẹ̀ sọ pé mo busy ń bẹ̀ yẹn. Máa pè fúru ẹ̀ mọ́, máa wojú ẹ̀. Wo Tóbi, àwojú ara wa.
Olórí burúkú lélẹ́yìí. Dayọ̀, ìwọ Dayọ̀, ìwọ náà ti ń gbàbọ̀dè. Nígbà ẹ̀kọ́kùnrin yẹ̀bùyẹ̀bù nìwọ náà, olóṣì, olè, olè, olè. Ayé mi.
Lẹ́kẹ̀ máa ṣe já sílé, má máa já síta o, ibì kan lá já sí. Olójú kò mú lọ, ṣó ti àtọ́ náà nìyẹn o.
Kí ló ṣẹlẹ̀? Mo ti ṣoúnjẹ tán látàárọ̀, mo ti set table, mo expect pé kó wọlé kó wá jẹun. O ò wọlé, you are here. What is it?
Baby, nothing. I'm just a little bit bothered.
Bothered? Why? Why are you bothered? Eh? Talk to me now.
Ọ̀rọ̀ iṣẹ́ ni mo ṣe mistake mo ṣe lẹ́nu. So I'm trying to figure out bí mo ṣe lè fix it. So I'm just thinking about it.
Ah, but yín ò wá sọ pé kò rí báyìí now. Ah, nobody is perfect. Fine, wàá fix ẹ̀, jẹ́ ká tiẹ̀ wọlé, wá lọ jẹun náà kò wọ́n dress. Eh?
Máa jẹun tí máa ṣe tán.
Kí ló ń sọ náà? O ti ṣe mistake. The deed has been done. Wá jẹun. Ó ló máa jẹun tó bá ṣe tán. Ṣé nǹkan mi wà bẹ́ẹ̀ ni?
Mo ń try láti ro bí màá ṣe fix ẹ̀ ni.
Sweetie, let me ask you a question.
Okay, what's the question?
Tí máa ṣe ẹlẹ́ṣẹ̀ kankan, will you ever forgive me?
You are my husband. Kò sí bí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mí ṣe lè pọ̀ tó. Though mo lè bínú o, kí n faraya o, but I will definitely forgive you.
I love you, okay?
I love you more and you know it.
Ma ń bọ̀ ọ̀tí.
No, we are going together. Wàá tún ní kí n lọ.
Màá wá jẹun sí i. Mo ń bọ̀.
Ṣé kìí ṣe pé nǹkan mìíràn bẹ́ẹ̀?
No, mo kàn fẹ́ try kí n
Ẹ jẹ́ ká jọ jókòó síbi when you are done with your
No, you go. I'm trying to fix things.
Okay, let's figure it out together. Mi ò lọ sẹ́ni wíẹ̀ tó bá ti ready àti jẹun, jẹ́ ká jọ wà ní. Lọ́jọ́ àwọn ìgbà tí wọ́n yọ ọmú mi.
Kí wàá lo tí ì gbọ́ tí mo ṣe wà yìí, tí mi ò bá lọ sọ́fíìsì fún 2-3 months, kò sọ́lọ́pàá tó máa yẹ̀ mí lọ́wọ́ ẹ̀wò. Ọ̀gá tá ọgọ́ta lọ̀rọ̀ mi, owó aláàárọ̀ mi máa pé. Kémi kàn ti pe ọ̀gá mi ni pé ara mọ̀mísí mi ò yá, mọ̀mísí mi tó ti kú tipẹ́ láì 2010. Hello, ara mọ̀mísí mi ò yá, mo kàn fi dúró tí wọ́n fúngbà díẹ̀, ó ti tán, wọn á bá mi sáìn lọ ni, kò sí problem kankan fún mi.
So sọ fún mi, kí ni nǹkan tọkọ mi lọ ń gbé lọ́fíìsì everyday tí ò lè jókòó sílé pẹ̀lú?
Ó lè fi tọkọ ẹ wé, ó mọ̀ pé department kan lọkọ ẹ dì mú ni. Olórí àwọn kan níbẹ̀ ni tóun ò bá wá, àṣírí máa tètè tú àwa.
Àṣọ ọkọ mi lọ ṣiṣẹ́ fẹ̀yìn ni, ó ti ga.
Ṣé bá a sọ fún wọn náà pé kí wọn náà máa bọ̀ wá sọ́fíìsì wa kó wá ṣiṣẹ́, kó disturb ẹ, ọmọ ẹ máa lọ school, oúnjẹ tó ń dáná kò ṣe anything, wàá ṣe wọn tó ń ṣe normal náà ni, wàá pò wọn gba salary, kókó rí i pé ìwọ náà ti dára òṣìṣẹ́ wọn o, wọ́n dẹ̀ ń san salary fún ẹ.
Bàbá bọ̀
Ọ́fíìsì wọn kọ́.
Ministry ni gbogbo láìfi yíyan bá mi lára mu. Ẹni tó yẹ pé ẹ̀ níṣẹ́ láàárọ̀ kùtùkùtù, ẹ máa jókòó tẹ́gbẹ́ ẹlẹ́gbẹ́ wọn máa tó ni, àti tó nìkan ṣe àti tí ò nìkan ṣe, ọkàn dà yín síbẹ̀ ní gbígbà tẹkàn bá jọba náwó, tẹ́tẹ́ ń bá jọba náwó ni. Èmi ò lè ṣe o. Moreover, gbogbo kọ́kọ́ mi máa ṣiṣẹ́ níbì kan, kémi náà máa ṣe ń bẹ̀ yẹn, ah, mi ò lè ṣe at all, because tí mo bá wà níbẹ̀, tí gbogbo ẹ̀yin obìnrin tó yẹ pé ẹ̀ mọ̀rọ̀ sọ, tẹ máa ń sọ̀rọ̀ anyhow yẹn, tẹ bá lọ bọ́kọ mi sọ̀rọ̀ anyhow, ó lè di wàhálà because mo máa feel insulted kí wọ́n á bí kankan sọ̀rọ̀ sọ́kọ mi, ara mi ò ní gbà at all. So pay mi bí mo ṣe wà nílé, kọ́ mi complain.
Lóòótọ́ ni, kò sẹ́ni tó máa ṣe, kò sóbìnrin tó wọn àtọkọ ẹ̀ máa jọ wà lọ́fíìsì tí gbogbo orú nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́fíìsì wáyé máa ṣẹlẹ̀ tí ò ní bọ ọmọ jẹ́ o.
Kí ló sọ?
Owó rẹ máa jẹ mọ́mọ́ tó ń jẹ omi tó tiẹ̀ tún gbé kaná tó ti yó.
Omi lẹ̀, omi lẹ̀, má wọlé.
Ọ̀ọ̀ wo, èmi ò kàn fẹ́ fi gbogbo ẹnu sọ fún ẹni tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣe rí ọkọ ẹ pẹ̀lú madam kan lára àwọn ọ̀gá wa obìnrin tó bá rí wọléwọ̀de wọn, wo, kò sóbìnrin tó máa gbà á. Èmi gan tí mi kì í ṣèyàwó ọkọ ẹ, ara mi ò gbà á.
Ọkọ mi pẹ̀lú ọ̀gá obìnrin jọ́ta lẹ́nu.
Madam Tèmilọ́lá.
Tèmilọ́lá, Tèmilọ́lá. Oh, àbí àǹtí Tèmi? Director wọn.
Ìwọ náà tún mọ̀.
Uh-oh. Childhood friend ẹ ni. In fact, àǹtí yẹn máa ń wá síbí, mo máa ń lọ lé wọn. Childhood friend, childhood friend, no string attached.
Ìyẹn ní pé òun orogún ẹ̀.
Àmọ́ wọ́n máa ń wá síbí ọ̀hún, èmi náà máa ń lọ́dọ̀ wọn.
Ẹ̀rọ Ọlọ́run. Ọ̀dà tó bá ti sọ wípé ọ̀rẹ́ jọ ni wọ́n jọ ń ṣe, ṣùgbọ́n èmi mọ̀ wípé nínú èpè, nínú àdúà, wàá padà fi kan ránṣẹ́ sí mi, nítorí ojú mi ò kì í tàn mí jẹ, mo mọ̀ nǹkan tí mò ń sọ.
For your information, mi kì í ṣe ẹni tí wàá ṣe nǹkan lẹ́yìn ẹ̀ tí ò ní gbọ́. Stay away from my wife. Ṣé nǹkan ṣe orí ẹ ni?
Ṣé nítorí pé ó ń ṣiṣẹ́ ní information unit ní làákàyè ò ṣe pé wípé onírú information tíyàn máa ń gbé káàkiri ló fi ń gbé false information lọ sọ́dọ̀ ìyàwó mi? I love my wife and my child. I love my family. Yes, I love my family. Èmi ló ń wò lójú bẹ́ẹ̀. Ó mẹ́ni tó wà involved nínú ọ̀rọ̀ yìí. Ṣé o mọ ipò tí ọ̀gá yẹn wà? Mo fẹ́ kí iṣẹ́ tán lọ́wọ́ ẹ̀, àbí? Tí kì bá ṣe pé mo ro tọ́lọ́ ni ò ní jẹ́ kí n sọ fún wọn. Tí ó bá tiẹ̀ rò pé bí àkọ́kọ́ wà láàrin mi àtọ̀gá, làákàyè wa sọ fún ẹ pé èmi gẹ́gẹ́ bí ẹni tá a jọ ń ṣiṣẹ́, ó yẹ kó bí mi. Ó dé lọ́lé mi bẹ́ẹ̀ yẹn. Ah no, ẹni tí ò nírú ẹni ò lè mọ iye ẹni. Ó kó dùn ro làgbẹ̀dẹ tiẹ̀ ń pọkọ́ta. Ṣé ó easy láti ní family ni wọ́n ò ní? Then you want to destroy mine, my family. Stay away from my wife.
Baby, ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ sọ fún wa. Ọ̀rọ̀ náà ń bother mi, ọ̀rọ̀ ọ́fíìsì mi dẹ́ni. Kò yẹ kí n mọ́rọ̀ iṣẹ́ wálé. Ṣùgbọ́n reason mo fẹ́ sọ fún ẹ ni pé ẹni tó mọ̀ lẹ́ni yẹn. Tó bá dẹ̀ ń bá èèyàn bẹ́ẹ̀ rìn, ó lè ṣèjàmbá fún ẹ.
Kí ni nǹkan mi?
Tóbi Adégòkè. Mo mọ̀ pé Tóbi Adégòkè ń bẹ̀ ṣe wọléwọ̀de. Kò ń ṣe ọmọ tí wàá bá rìn o. You know, for sometimes like a month now, Tóbi ń try láti seduce me. Èmi ò rò pé seduction ni. Nǹkan tó máa ń ṣe basically ni pé ó máa kọjá wájú mi nígbà míì, á rí ìdí kọjá, ìgbà míì àṣà yẹ báyìí, á ṣe báyìí, ìgbà míì kò ṣáà ṣe bákan bákan sí mi, but mo á rò pé àbí mo get message yẹn dáadáa, bóyá nǹkan tó mean kan. Do you know that today, lásìkò táwọn èèyàn lọ fún break, tó ń lọ recess, èmi tẹ iṣẹ́ ní ọ́fíìsì ni, bó ṣe wọlé dé ni ìjọ pé Tóbi ń fa ṣòkòtò mọ́ mi ń dì ló sọ pé ọ̀gá asọ̀sọ̀sọ̀ afẹnusọ àfojúsọ ẹ̀ gbọ́ ẹ̀ ṣé torí ìyàwó yín yẹn náà, ṣé nǹkan kan wà lára ìyàwó yín tó ní tóun ò ní ni? Do you know pé Tóbi ó ń bọ́ skirt ń di ara ẹ̀ báyìí?
O ò lè gbá ojú ẹ̀.
Nǹkan tí mo ṣe fún ju yẹn lọ, mo fi ẹ̀gbẹ́ ẹ̀ wọ́n desk ọ́fíìsì mi ni.
Ṣé o mọ̀ pé the same idiot ló wá sí inú ilé lénìí?
Tóbi wá nu ilé mi lẹ́nu.
Ah ah. Tó wá sọ fún mi pé relationship wà láàrin wọn pẹ̀lú ọ̀rẹ́.
Tóbi sọ bẹ́ẹ̀. Tóbi sọ bẹ́ẹ̀. Where's my phone?
Ah, kí ló fẹ́ ṣe?
Where's my, mo máa pè ní, máa pè, máa fi sí speaker, máa sọ gbogbo nǹkan tó ṣe, bó ṣe bọ́ ṣòkòtò ẹ̀, bó ṣe bọ́ skirt ẹ̀ tó fẹ́ bọ́ ṣòkòtò mi, máa sọ, máa fi sí speaker fún yín sínsìn.
Filẹ̀, you are a man.
Ah, oh.
Fílẹ̀ àti ẹlẹ́, let me handle it in my own way. Filẹ̀, fi èmi àti Tóbi lẹ̀. Sọ nǹkan tó fẹ́ nìyẹn. Ah, obìnrin máa burú o.
Ah, obìnrin burú, obìnrin burú. Ah, mo ti máa ń gbọ́ obìnrin burú lóòótọ́.
Kí ló fẹ́ gain?
I understand. Nítorí pé mi ò ṣe. Mo understand. Ó bá mi sọ̀rọ̀, mi ò ṣe. Ó wá sáré wálé wá bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ìfura ni.
Sọ́dà tó ní sọ fún mi.
Ìfura ni.
Kò dẹ̀ mọ̀ pé mo trust ẹ. Ìwọ náà dẹ̀ trust mi. Kò sí nǹkan kan tó ń ṣe tó kì í sọ fún mi. Àbí àbò ní anything tó ń hide?
Àjọsọ tó wà láàrin mi àti ẹni pé I never hide nǹkan kan fúnra wa now.
Yes.
So why tí máa ṣe hide nǹkan fún ìyàwó mi tí mo sure pé kò lè ever hide nǹkan kan fún mi? But èèyàn burú o, why tó ṣe ní ká má bí?
Leave her alone, fi ilẹ̀. I know she will still come back. Fi ilẹ̀. Ó máa bá mi bí fi ilẹ̀. Because ó ti sọ fún mi pé everything tó bá ń ṣe pátápátá òun á máa sọ fún mi ni.
Torí kò ní ká má bí ni o.
Má béèrè anything lọ́wọ́ ẹ̀.
Baby, I love you so much.
I love you more.
Ìwọ tó ní ká má bí ni o.
Àní kò filẹ̀. Ah, èṣù máa ṣe yóò tún máa padà wá, má worry. Just leave her alone.
No, ìwọ nìkan ni mo ní o.
Obìnrin burú ṣá.
Ìwọ nìkan ni mo ní o.
Alábọ́rùn mátàlá wìn má jẹ́ kó pẹ́ nígbà kò lè wọ̀. Ọ̀rọ̀ eré ni ọ̀rọ̀ àpárá.
Àmì sára yọ. Ẹ jẹ́ débi dọ́nà.
Ṣé tí wàá rí gbogbo nǹkan tí mò ń sọ sí nígbà tí mo sọ fún yín wípé Títí àti màdàmú ń fẹ́ra wọn?
Tóbi bèbí, Tóbi, ṣé o rí ó kò ṣe ìgbà Títí àti because they are both adults, so jẹ́ ká fọ̀rọ̀ wọn lẹ̀ náà. You don't understand? Ọ̀rọ̀ tó sọ tó yẹ pé Títí fúnra rẹ̀ embarrass ọ̀dí ọ́fíìsì lọ́jọ́ yẹn, ó bẹ̀rẹ̀ sí í sọ fún kò ṣe pé gbogbo wa ká wà níta ní ọ́fíìsì yìí, kò ṣe pé àwọn náà mọ̀ ọ́. You don't understand? No ní ìdè. It's just that the only thing tí Títí kò ṣe tèmi ò like as a friend ní pé kò yẹ kó lọ máa sùn ní ìdábàá yẹn. Mo gbọ́ pé black be 3-4 days ní sinjọ pọ̀ rẹ̀ mi wípé ó ń sùn bẹ̀, but yeah, anyway,
So Títí ń sùn lè mọ̀dá.
ó máa irú ẹ̀ máa ṣe. No, kò ṣe pé sísùn, but mo kàn gbọ́ pé ó sùn bẹ̀, ó sùn bẹ̀ bí 2-3 days. Adults na méjì, ẹgbẹ́ kan fún wọn lè lọ. You don't understand? So wọn ní ìdẹ̀ èmi àti ẹ náà lè máa ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ jẹ́ kí mi máa dá
Ẹ ó mọ nǹkan tí tẹ̀sẹ̀ rẹ̀ báyìí. Mo gbàgbé kí mo gbàgbé nǹkan sórí table. Jẹ́ kí n sáré lọ mú kí n excuse.
Ok, ṣé that means pé mo ti máa sùn
Alábọ́rùn mátàláwìn má jẹ́ kó pẹ́ nígbà kò ní wọ̀. Ọ̀rọ̀ eré ni ọ̀rọ̀ àpárá. Alábọ́rùn, alábọ́rùn mátàláwìn má jẹ́ kó pẹ́ nígbà kò ní wọ̀. Ọ̀rọ̀ eré ni ọ̀rọ̀ àpárá.
Ọ̀rẹ́ mi, ta ni? Ọjọ́ mẹ́ta.
Kí lẹ tún wá?
Kí ló ṣe?
Mo ní kí lẹ tún wá? Kí lẹ tún wá? Aṣẹ́wó ṣàṣírí ẹ̀ ti tú. Gbogbo nǹkan tó ń ṣe pátápátá lọ́kọ mi ti sọ fún mi. Ẹ ó mọ̀ pé kò sí nǹkan tọkọ mi lè ṣe tí ò ní sọ fún mi ṣá. Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ nílé ayé yìí tí ọkọ mi ò ní sọ fún mi. Gbogbo bó ṣe lọ sọ́fíìsì ẹ̀, tó lọ sí deals ẹ̀, tó ń adjust gbogbo aṣọ ẹ̀, tó ń bọ́ skirt ẹ̀, tó ń dì í mú, gbogbo ẹ̀ pátápátá ló ti sọ fún mi. Ìwọ wá fìyẹn, ó wá kúrò ńbẹ̀ because o mọ̀ pé ó máa sọ̀rọ̀. Ó wá sáré wálé, ó wá rojọ́ olórí burúkú fún mi so that màá lè bínú sọ́kọ mi, ilé wa lè dàrú, wa lè kẹrù tiẹ̀ wọlé àbí? Aṣẹ́wó onínàbì. Nígbà tó pẹ́ tí máa waste gbogbo precious time yín láti máa tẹ̀lé àwọn babaláyé, ẹ ní ráyè ń gbà yẹn, ẹ máa ráwọn ẹgbẹ́ yín lẹ̀ ní tẹ̀lé wọn. Nígbà tó bá ti wá late fún yín lẹ máa wálé onílé kan tẹ máa dàrú kiri. Ó ti fail o, ó ti fail, aṣẹ́wó.
Àmọ́ títẹ náà ni mò ń ṣe.
Títà ló ń ṣe, ó ń ṣe tèmi. Tó bá tún sọ yẹn mọ́, máa gba ojú ẹ. Ṣé mo rán iṣẹ́? Ṣé mo rán ẹ níṣẹ́? Mo rán ẹ tẹ̀lọ́kọ mi. Jọ, nítorí Ọlọ́run, ìjọ wo ni mo pè é rí pé jọ o, nítorí pé o ti wà ní ministry o, o wà ní information unit o, kó wá di information carrier, kó máa bá mi carry gbogbo information about ọkọ mi, kó wá máa gbé fèmí? Mo rán iṣẹ́? Ṣọbọlọ yọké aláìníṣẹ́. Mo ti ẹ̀ rò pé iye gbogbo ẹjọ́ yín ò kọjá ọ́fíìsì orí table yín lọ. Mo rò pé ẹjọ́ yín ò kọjá ọ́fíìsì orí table yín lọ. Ẹ tún máa ń gbé from house to house ni. Ẹ rí bó ṣe rí, ẹ rí bó ṣe rí. Iye onírẹsì ní sùúrù. Ṣé mi mo kó bá ẹ? Ṣé mo kó bá ẹ? Àbí mi ni mo ní kí wọn náà tiẹ̀ jọ ń pè é ní iye èèyàn kan, jọ ń pè é iye èèyàn kan, jọ ń pè é iye èèyàn kan, kẹ́ yé yalé onílé kiri mọ́ bí àwọn tẹ̀dẹ̀ fílẹ̀ yẹn tí àyè bá ṣì wà, ẹ má fi tìjú kárùn kẹ́ lọ bá wọn o. Olórí ibú, tó bá tún délé mi, tí bá tún rí ẹ, máa pa àwọn area boys pé wọ́n lù ẹ ní. Ó yá, ìta adébọ́ta ìta. Ẹ̀rí bó ṣe rí, má dá sí ìdílé lórí tó bá bọ́ta. Ìyó rẹ̀ sì má tilẹ̀kùn mẹ́ lára ọ̀dẹ̀ rubbish. Má rojú orí burúkú kiri.
Kò possible, mo sọ fún ẹ.
Ó possible.
Mo ní kò possible.
Ó ṣe máa sọ fún mi pé kò possible? Why tí wàá sọ fún mi pé kò possible? Ó láti terminate ẹ o.
Mo ní mi ò lè ṣe oyún kankan.
Ó ṣe ní ṣe o fẹ́ dalé mi rú ni. Do you want to ruin me? My marriage? You're not even considering anything. What are you trying to do? I'm asking you, what are you trying to do?
Títí lọ́pẹ́. You're a fool. So ṣe mẹ́kù wà married ni? Nígbà tó ń súnmọ́ mi látijọ́ yìí, tó ń súnmọ́ mi, tó ń gbé súnmọ́ mi, ṣé o rò pé àgàn ni mí ni?
Oh, so now, èmi ni fool. You lured me into this.
Oh, I So baby ni ẹ àbí?
Yes.
Baby ni ẹ.
Tell me that o. You just see the best thing for the two of us. Ó ní pé bó ṣe wà yìí, kó lọ terminate ẹ o. Ah, kí ló fẹ́ kí n sọ fọ́mọ yẹn náà? Tí bá tẹ̀ máa fẹ́ yàwó mi, ṣé bí kò ní jẹ́ pé mo máa gbé ìyá gbá lórí ọmọ gbá? Ah, kò dá náà. Wo kí ló fẹ́ ká ṣé èmi àti ẹ máa fèsì ọmọ yẹn? Ọmọ tó trust ẹ tó bẹ̀rẹ̀ á fèsì àsọ pé mo ti fẹ́ fẹ́ obìnrin mi lè. Ẹ náà, ọmọ kékeré ara ọmọ yẹn.
Ah, èmi nìyá igbá àbí? Ah, bọ̀ ìgbà tó ń súnmọ́ mi o, tó ń súnmọ́ mi, tó ń gba ọgbẹ́, tó ń gba ọgbẹ́, ọmọ ẹ pé ìyá àgbà ni mí àbí? Mo jẹ́ kí n sọ̀kọ̀ fún ẹ sórí oyún eléyìí, èmi máa bí. Tí n bá bí tán, wàláì wàá gbẹjọ́.
Oh no!
Yes!
No, this is not even possible at all. This is not possible. I love my wife. I love Tope, my.
You shut your mouth. You are an idiot for saying you love your wife. So ọmọ ẹgbẹ́ onífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ ló wá ń bá mi ẹ̀bí.
Ṣé you putting it like èmi ni mo start gbogbo ẹ̀? Is that what you're saying now?
Oh, Started it?
Oh, is that what you're saying?
Tell me who?
You started it.
Ẹjọ́ mo Ẹjọ́ mo bá ẹ rò.
You started it.
Mi ì tiẹ̀ lẹ́jọ́ kòkò àti bá ẹ rò. Sórí oyún ilé ìgẹ́ mo ṣe ń sọ fún ẹ, ó máa gbà.
No, Tẹ́mi, kò possible. No, kò lè ṣe ṣe now. What are you doing?
Ó fẹ́ máa sunkún.
Hey, yes, mo fẹ́ máa sunkún.
Oh, you want to cry like a fool?
I'm not a fool.
You are a fool.
Now you listen to me. You listen and listen very good. Oyún yẹn, I will keep well. I am not responsible for the pregnancy.
Okay. Keep it. Wo ti keep it later. Nǹkan tí mo máa ṣe nù.
I am not responsible. I am not.
Okay, I know you're irresponsible because of irresponsible.
I am not responsible. Yes, I am I am irresponsible. Just terminate it.
Yes, you are irresponsible, man. Yes, because you are irresponsible. That's why you want to be responsible for this pregnancy.
Ṣó ti dòótọ́ náà nìyẹn?
Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kúlé o. Ẹ ǹlẹ́, ṣe wá òkè? Ẹ pẹ̀lẹ́.
Ibo ló dà?
Ah, mo wá sọ́dọ̀ yín náà ni.
Ẹ wá dájú rẹ̀ tó tó yìí. Anyway, bí ẹ fi bá aṣọ holiday.
Ah, holiday bíi ti báwo? Ṣé lè dàbí UK àbí US ni? Èyí pé wọ́n láti wá gbé ìbàyí títí láéláé mà ni.
How? Irọ́ ni.
Ẹ wò ó, madam. Nǹkan tí ò yé yín tẹ́lẹ̀, èmi á jẹ́ kó yé yín. Ṣé ibẹ̀ ṣe ń wò mí? Èmi ti lóyún o.
Ah, olùkọ́ ṣe at last.
Bẹ́ẹ̀ ni. Àdúrà yín lórí mi náà ló gbà. Ṣẹ̀dẹ̀ wá rẹ̀ tí ó ní oyún yìí. Is no other person than ọkọ yín tó jókòó yìí.
Ah, joke yẹn ti were expensive jù náà. Ah, ó ṣe máa jọ́kọ mi. Nígbà tẹ́ ìyàwó. Ṣe máa jọ́kọ mi.
Mi ò joke. Bẹ́ẹ̀ ni mi ò ya wèrè, bẹ́ẹ̀ iná dẹ̀ ń sinmi, I don't know. Ẹ bèrè lọ́wọ́ ọkọ yín náà. Excuse me.
Níbo lẹ́ ń lọ? Àbí àbáyé ẹrù fẹ́ bàjẹ́ ń gbọ́? Ọ̀gá, kí ló ṣẹlẹ̀?
Actually.
Actually what? Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ìwọ lórí egbèrè tó wà nínú wọn. Báwo ló ṣe jẹ́?
Èmi àti ẹni.
Ikú àti ẹlẹ́jọ́ ṣe kí ni?
Lájọ lóyún yẹn and it was a mistake.
It was what? Tell me it's a lie. Títí, tell me it's a lie.
Ẹ kúlé o. Ẹ kúlé o. Ṣé dáadáa la bá yín o? Ah, well, kò yẹ kó yà ẹ́ lẹ́nu because ó ṣeé ṣe kí ọkọ ẹ kó ti ṣàlàyé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ fún ẹ. Ìwọ náà dẹ̀ mọ̀ wípé torí kí a bá lè sìnrìngún la ṣe ń ṣoore. Àwọn gbogbo oore tí mò ń ṣe látijọ́ yìí, èmi ò ṣe torí Ọlọ́run o. Torí tara mẹ́ lèmi ṣe ń ṣe. Ìwọ náà dẹ̀ mọ̀ wípé kò sọ́bọ̀ ń dọ̀rẹ̀. Ṣé wàá rí gẹ́gẹ́ bí àdúrà tó máa ń gbà fún mi, tó máa ń sọ wípé ẹni tá a bínú obìnrin àbí tí a fi abẹ gbé jáde nínú obìnrin tó máa kó sáàárín wa, tó máa tú wa ká, pé tó bá fi àárọ̀ ọjọ́ ẹ̀ báyìí tó bá fi kó nǹkan jọ kó tutù ká bí ẹyẹ ìgà. Well, ọ̀rọ̀ mi ò pọ̀ ná. Ṣórí bó ṣe ń wò mí, èmi ti lóyún. Àlẹ́ tó dẹ̀ lóyún mi kò ju ọkọ wa yìí lọ.
Ṣé gbogbo wait, ní sùúrù. Ṣé wọ́n gbogbo nǹkan ló ti gbà lọ́wọ́ mi? Tí n bá gbóúnjẹ wá, wàá gbà. Èyí aṣọ mọ́lẹ̀ tí mo ti wọ̀ ní o, àbí tuntun, gbogbo ẹni mò ń kó fún ẹ tó dẹ̀ ń gbà. Owó rèé, ò ń gbà. Kò sí nǹkan kan tí mi kì í ṣe fún ẹ. The only thing tí mi ò ṣe ni nǹkan tó tí ì béèrè rárá. Wẹ́ gẹ́gẹ́ bó ṣe máa ń gba gbogbo nǹkan tẹ́lẹ̀, èmi dẹ̀ fẹ́ kó o fi ti dùnnú tọ̀yàyà kó fi gba oyún yìí ní ọwọ́ mi. Èmi náà rò wípé wẹ̀mí ní ìdá tí máa kẹ́ bí lẹ́yìn mi máa sọ pé ara ẹ wá o, ẹ ṣe gbá ẹ ṣàwo ẹ kìnnìkan kìnnìkan o. Ká sọ kedilẹ̀ torí pé mo lóyún fọkọ ẹ wáyé, gbogbo nǹkan ló ti gbà lọ́wọ́ mi. Tó jọ bá mi gba ilé náà bẹ́ẹ̀ kájọ tọ́ ọmọ náà.
Fọlá bẹ́ẹ̀, Fọlá, Fọlá, Fọlá.
Kí ló ṣe?
Ó sì now. Owó. Fọlá, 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 Fọlá.
Kí ló ṣe?
Orin wo la fẹ́ kọ síbẹ̀ dùnà? Orin àbàmì tí bá ní.